Ìròyìn tó ń gbóná fẹlifẹli.
Wòyìn yé gbóná yàjóyàjó.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o, ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé. Ẹ káàbọ̀ sínú ilé agbára àtúntò wa nínú ilé agbára láàárọ̀ tòní láti máa fi tó yín létí àwọn kókó kókó tó jáde nínú àwọn ìwé ìròyìn wa láàárọ̀ tòní. Bẹ́ẹ̀ ni ìwé ìròyìn mẹ́ta mú gbé wá sóde láàárọ̀ yìí o, tó sì jẹ́ pé wọ́n máa fún yín ní àwọn kókó kókó kó tó di pé wọ́n máa kà á fún yín ní fẹ́rẹ́ńjógí tẹ̀yìn wà lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tẹ́ka tẹ́ gba ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀ mo pọ̀ ara mi lẹ́yìn jò ní àbí lánàá.
Ọ̀sùn agbójògbé.
Ọ̀dẹ́dọ̀kan Àìsáyà ló kọ tèmi jẹ́, orúkọ olùkùnmi tàjọ wà nínú ilé agbára ni.
Olúwaṣeun Èlíjà lédè kún oṣù kọ tèmi adáfẹ́ nǹkan mudilé dájọ́ jùgbádùn ètò ìròyìn ìyẹ́gbóná fẹlifẹli.
Queen.
Nam.
Queen.
Nam.
Sórí àwọn ẹgbẹ́ òṣèlú alábìrẹ́dà PDP, wọ́n fi ìkó gbá ẹni tá a mọ̀ sí Nyesom Wike lórí èyí ń lábẹ́ ìpàdé tí wọ́n ṣe lánàá, látàrí bí wọ́n ti ní àhá èé wàá ṣe sẹ́ńtòrí pọ̀ jẹ́ àgbà ẹgbẹ́ ló fi wọ́n ń ṣe bá ń ṣe ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ ẹ̀yìn, gómìnà Rivers inú Fubara ni wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀.
Àwọn agbésùmọ̀mí akógunjàlú àwọn ẹ̀mọ́ tí mú dán ti pàṣẹ bẹ́yìí o mú àwọn agbègbè kan ní Niger o fìdán mọ̀ kó ẹ́stéètì ibi yíyan ra àbíkẹ́ dán dúró ibẹ̀ dán pa wọ́n.
Sórí Queen, kìí ṣe pé àwọn ìran àwọn Áfíríkà lọ́wọ́ tá a máa gbé owó gidi fún wa ni o.
Naam. Èlú wẹ̀ nẹ́? Èlú wọ̀wé nẹ́?
Owó gidi là á máa gbé fún wọn.
Ìyẹn wọ́n ní, wáyé wọ́n nù.
Ṣùgbọ́n fara rẹ balẹ̀, ṣùgbọ́n ìlú tá a wá ràn lọ́wọ́ jù, orílẹ̀-èdè tá a ràn lọ́wọ́ jù láfíríkà, òun gangan wá ní Nàìjíríà. Èmi kọ́ ọmọ sọ, Bill Gates òun ló fi ọ̀rọ̀ léde bẹ́ẹ̀ lánàá.
Ọlọ́wọ́ mà ṣe o, ayọ̀ abá tíntín ọ̀nà tí ilé ìfẹ́ mọ̀ ní ó ní olórí ẹ̀dọ́ mọ̀ bí ọmọkùnrin làǹtìlanti.
Ọkùnrin jòjòló bàbá, ẹ kú oríire o, akínyìn kú oríire o.
Èmi wa èmi gan mi wá iná mi. Mi á jẹ rice.
Èmi náà mi wá lémi. Máa jẹ jọ̀lọ́.
Èmi kẹ́ mọ jẹ fried rice.
Sórí àwọn agbébọn mọ̀tún rèé tó jẹ́ pé wọ́n ti gbẹ̀mí lẹ́nu àwọn ẹ̀ṣọ́ méjì tó jẹ́ wípé àwọn ni wọ́n ń sọ sẹkítẹ́rìàtì tó jẹ́ ti agbègbè kan èyún ní ìpínlẹ̀ Imo. Wọ́n gbẹ̀mí lẹ́nu wọn, èyún àwọn agbébọn gbẹ̀mí lẹ́nu ẹni, wọ́n ti gbẹ̀mí lẹ́nu àwọn ẹ̀ṣọ́ aláàbò méjì tó jẹ́ olùṣọ́ ilé ìjọba àbílẹ̀.
Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àmọ́ tí mú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bẹ́ẹ̀ mọ̀ tí mú mọ̀ tí mú léde o, ó ìfọ̀ fi ìhìn ó kéde ọjọ́ 7 gbáko dààmú ṣe kí ìdààmú sì dá o, ẹ̀yẹn ọ̀nà yóò ṣe lóògbé yóò ṣe SSG kọ́lé oṣó bó ti ṣe dà lóògbé o.
Ó dà ó ti ní láàánú. Sórí gómìnà Ọtí ńlọ́jà yìí pé ó ti ní lọ́kàn pé sórí àǹtí máa ń re àwọn ń lọ gbafẹ́ ní Jerusalem àti ní Mẹ́ka, ó lóun ó tún ṣe dáadáa tó yẹ pé yóò rọrùn fún wọn. Ó tì ń lọ fọ̀rọ̀ léde bẹ́ẹ̀ o.
Ìjọba ìpínlẹ̀ ti Abia àmọ́ tí mú àmọ́ ti bẹ̀rẹ̀ sí í gbà àwọn lẹ́tọ̀ ààbò bẹ́ẹ̀ yìí ò lérò bí àwọn ọmọ ṣùkú wọn tí a ṣẹ̀ṣẹ̀ wọlé náà ìpẹ́ yìí o, àwọn ti bẹ̀rẹ̀ sí gbà àwọn lẹ́tọ̀ ààbò yá ká dúró sí ṣùkú kọ̀ọ̀kan káàkiri ìpínlẹ̀ nẹ̀.
Ìwọ ọmọ nǹkan kan sórí lórí ọ̀rọ̀ epo tó wọ̀n, àwọn àjọ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà mọ̀ tí tó ń pariwo ta. Wọ́n ní ó di dandan ká tó ṣèpàdé o, torí ọ̀rọ̀ epo yìí ó ti gbẹnu ókè jù.
Kòmíkì ṣé wọ́n rí ní àyíká ẹ ní agbègbè yẹn ṣàlàyé hàn mí ló wákàtó ọ̀nì yóò bá ti rọ̀ fi ó ra o ẹnu iṣẹ́ ṣùgbọ́n èdè iná ọ̀nà àpà iná owó nìna yà ẹ o wà ká ṣàlàyé hàn mí ìjọba àpapọ̀ onímọ̀ẹ́gìyàn àwọn yègbé ní Sokoto bẹ́ẹ̀.
Sórí ètò ìdìbò tán fẹ́ dì nípínlẹ̀ Ẹdó, ẹni tá a mọ̀ sí Ìgbódàlù, wọ́n ní pàṣẹ́ntéèjì tí wọ́n mọ̀ tó nǹkan máa ní pàṣẹ́ntéèjì 65 ní inú ìdìbò Ẹdó ni ò lábẹ́ ìdìbò gómìnà tí wọ́n fẹ́ dì lọ́jọ́ 21 oṣù kẹsàn-án tá a wà yìí, ọdún tá a wà inú olóṣù tá a wà yìí gangan.
Sanwó-Olú mọ̀ ní ó mọ̀ ti dáwọ́ dùnú, ó mọ̀ ti bá IG Ẹgbẹ́tòkun mọ̀ ti bọ́ yọ lérò bó ti ṣe ṣe kíyìn bó ti ṣe ṣe ayẹyẹ ọjọ́ òbí o dó pé 60 ọdún.
Ọ̀pọ̀dọ̀ 60 ní bọ̀dá mi náà.
Lórí owó bá tán.
Àwọn lọ kì í ta sólòsì ni wọ́n wà bá tán.
Wọ́n mọ̀ bẹ́ẹ̀.
Àwọn kò tiẹ̀ mọ sọ̀rọ̀ wọn.
Ọ̀nà sàn ayọ̀lé.
Àmọ́ gbọ́ àwọn kò ní wọ́n lọ sóògùn owó, ta ló lè sóògùn òsì?
Ẹ̀sìn.
Ẹni oògùn owó ló tẹ̀, oògùn owó ló tẹ̀, kì í ṣe ti Sanwó-Olú mọ̀ ń sọ o. Bàbá rálá ló ní wo ibo ló ti rówó sóògùn owó ni káwọn náà lọ sóògùn òsì.
Wọnú kàn yíyẹ wà bá àwọn yẹ bẹ́ẹ̀ ti gbègùn wọn mọ̀lẹ́bí yẹ yìí bẹ́ẹ̀ yìí òwò tí wọ́n fi Ẹgbẹ́tòkun bọ̀dá.
Àìbó ń gbégò bọ̀dá mi ní nígbà kan, ṣùgbọ́n ó ti gbọ̀nà ọ̀run lọ, kí Elédùmarè ó fi ọ̀run kẹ́. Sórí wọn ò tí kò nípínlẹ̀ Ẹdó. Sórí látàrí èyí tí mo kà lẹ́ẹ̀kan tí Gbòdà ló sọ, ẹgbẹ́ òṣèlú PDP àti ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn olùdíje wọn Òpóbò ló bá sọ̀rọ̀ jáde, wọ́n ní àkínní sórí gbogbo àwọn ipa tí ẹni tó jẹ́ tí ó jẹ́ Oshiomhole tó làálẹ̀ ńgbà kan òun lòun ọ̀ tẹ̀lé. Okpebholo Monday ló fọ̀rọ̀ léde bẹ́ẹ̀.
Mi dá ká ṣètò onánágbá àwọn ọ̀dọ́ náà ká ṣàgbẹ̀ dá ṣètò ìnágbá àwọn ọ̀dọ́ nípa ti àgbẹ̀ ṣíṣe ọba aláyé kan ní Abia mọ̀ọ́gíyàn ìjọba yìí o.
Sórí ọ̀rọ̀ tìlú Ògbómọ̀ṣọ́ ọ̀hún, látàrí ìjà tó bẹ́lẹ̀ láàrin ọba ìlú Ògbómọ̀ṣọ́ ìyún ọba Ghandi Afọlábí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ àti ẹni tó jẹ́ chief ìmáàmù wọn ní ìmáàmù àgbàlagbà nílùú Ògbómọ̀ṣọ́ ìyún ìmáàmù Ayélára, àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n mọ̀ ti dá sọ́rọ̀ ọ̀hún. Wọ́n ti ń bá ẹni tó jẹ́ bàbá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọ́n ti ń bá sọ̀rọ̀ ọba Ghandi Afọlábí.
Àwọn dáadáa dáadáa àwọn ni ọmọ àwọn ń bẹ yóò dáfi àmọ́ ti pa ọ̀nù kan yóò ṣe lága ti ẹgbẹ́ ìṣèlú Labour Party òní Benue.
Sórí ènìyàn 34, 34 tí wọ́n pa nípínlẹ̀ Yobe ni wọ́n fẹ́ ṣe ìsìnkú wọn lápapọ̀. Ìròyìn ìbànújẹ́ ni, ó bani lọ́kàn jẹ́.
Dọ́là tó délẹ̀ kò wọ́n.
Àmín Jésù.
Ọmọkùnrin kan òun ní àmọ́ ti mú yòdó tí náà ti mú jàǹtó yìí o ti yá lóbe yìí o lérò bó ti ṣe mú pa tó ń bá ọmọ ọdún 13 obìnrin tó ń bọ́ lò pọ̀ ní Ògùn o.
Ọ̀gá ò kí Ọlọ́run kó máa sọ gbogbo wa. Ẹ̀ sórí kò tẹ́ èmi lọ́rùn o pẹ̀lú bí wọ́n ti ní àwọn tí wọ́n jẹ́ àti wọ́n gba ìwé ẹ̀rí ti NCE olùkọ́ni àgbà tí wọ́n ní wọ́n jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ obìnrin ní ara àwọn tí wọ́n wà ní ara àwọn ọ̀daràn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn insurgent nù o. Wọ́n ní kò tẹ́ àwọn lọ́rùn o pẹ̀lú bó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ní ó ti ní ìwé ẹ̀rí olùkọ́ni àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Àwọn agbébọn mọ̀ ni àwọn nìmọ̀ pa ọmọ kan yìí ó ṣe ọmọ ọdún 19 o ní ẹ̀yìn yìí hàn dẹ̀ mú dán ti gba owó tùlùtùlù owó dálẹ̀ yẹ fi ránsọ̀mù tó ti ṣe fi hàn ti gba ránsọ̀mù mílíọ̀nù o ₦17 million yẹn, 17 mílíọ̀nù náírà àwọn ti gbà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí wọn o ní Nasarawa à ń ṣètò wá pa ọmọ nì.
Elédùmarè. Sórí àwọn ọ̀daràn agbébọn gbẹ̀mí lẹ́nu ẹni gbogbo wọn pátápátá lálẹ́ jáńtó èyí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tó jẹ́ olórí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè yìí ló fi ọ̀rọ̀ léde bẹ́ẹ̀ o. Ó ní ẹ ṣá fọkàn balẹ̀ pẹ̀lú ètò tí ẹ̀sẹ̀lẹ̀ nípínlẹ̀ Sokoto, gbogbo àwọn ọ̀daràn agbébọn gbẹ̀mí lẹ́nu ẹnu làwọn ò lè lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn sọ́jà náà fi ọ̀rọ̀ léde bẹ́ẹ̀ o.
Kókó tí yóò gbẹ̀yìn sọ́wọ́ mi níbẹ̀ kómìkì wo ti ka náà kan ṣùgbọ́n níbí yìí àìnáde ti ṣe àdédédé àwọn abiyamọ dédé ti káwọ́ lérò òde mi ti ké lérò bí wọ́n ti ṣe ṣe kíyìn náà ti ṣe láti òkú dédé àwọn ènìyàn yìí àwọn Boko Haram dán pa o àwọn àgbẹ̀ yìí o yìí hàn pa ní Yobe à ṣe mass burial kò wọ́n dọ́lọ́run tó délẹ̀ kò wọ́n.
Àmín. Ẹ̀yin wá ń sọ pé ẹni tó jẹ́ ààrẹ wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ̀yin bàbá Bọ́lá Ahmed Tinubu, pé ó ń rọ́ ni. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, kò kúkú parọ́, kò kúkú parọ́. Gbogbo nǹkan tí bàbá ọ̀hún sọ pátápátá pé yóò ṣe ní yóò ṣe. Àwọn tí wọ́n jẹ́ olùmójútó ilé ààrẹ l'Àbújá ni wọ́n fi ọ̀rọ̀ léde bẹ́ẹ̀ o. Tó ẹ já gbọ́ ìpolówó ọjà látinú ilé agbára o. Tán bá fún wa ní ìpolówó ọjà tán, tá a bá wá dé, ká wá tẹ̀ wájú nínú ìròyìn tó ń gbóná fẹlifẹli àti ìròyìn.
Ìyẹ́ gbóná de yeku lálá.
Ẹ fún wa ní ìpolówó ọjà látinú ilé agbára.
Bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ lámútọ̀ yín wá látọ̀dọ̀ Adijo Electrical Company tó mọ̀ nípa iṣẹ́ mọ̀nàmọ́ná electronic ọlọ́kan ọ̀jọ̀kan, àwọn tí ń finá dára sínú ilé tán finá dára sáárín ìlú. Adijos Electronics. Oh yes, Adijos Electronic Services, a well-known electronic company that give the best electrical work, and we work interstate in Nigeria and outside the country. Bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ náà mú tọ̀ yín wá àwọn Adijos, gbogbo aláfíà yé ènìyàn pátápátá tó fẹ́ finá dára sínú ilé wọn. Adijos ní ẹ kàn sí o. Adijos ló ń bá ní ṣe náà inú ilé, iná ọ́fíìsì, iná church, iná hall, kódà iná agbègbè yín. Adijos ní ẹ kàn sí. Let's add more beauty to your house with different types of light of all types. Ìpínlẹ̀ Èkó náà fi kalẹ̀ sí o. Ọ́fíìsì wọn rèé: Number 5 Baálẹ̀ Street, Láfíàjì Community, tó wà lọ́nà Orchid Hotel ní Lẹ́kí nípínlẹ̀ Èkó. Ẹ lè pe olùdarí iléeṣẹ́ ọ̀hún, Director Engineer Adépìtẹ́ Joshua, sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí: 08164214137 tàbí 08136714796, tàbí kẹ́ ímeèlì wọn lórí adepite1electrical@gmail.com. We are the light of the world. Adijos, ọ̀gá nìyẹn jọ̀ọ́ jọ̀ọ́ jọ̀ọ́.
Ẹ káàbọ̀ padà látinú iléeṣẹ́ Adejos Electrical tó ń bẹ ní Baálẹ̀ Community tán wà ní Láfíàjì ní Lẹ́kí nípínlẹ̀ Èkó. Ẹ̀yin náà kúkú kàn sí wọn kán wá bá yín tẹ iná inú ilé yín ọjà rẹ̀. Àwọn ní Adejos Electronic tó ń bẹ nípínlẹ̀ Èkó. Ẹ̀hẹ́n, Queen ọ̀yá, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ fetí balẹ̀ kẹ́ ẹ gbọ́ ìròyìn yìí o. Wọ́n ní látàrí ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ káàkiri ìgboro pé sẹ́ẹ̀rì Bọ́lá Ahmed Tinubu òpùrọ́ paraku ni bàbá wọn ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Stop sọ bẹ́ẹ̀.
Bàbá èso òpùrọ́, gbogbo ọ̀rọ̀ tán sọ wípé wọ́n ó ṣe pátápátá ni wọ́n kúkú ṣe ètò ìṣèjọba wọn èsè ètò ìṣèjọba tí ó jẹ́ onírọ́. Wọ́n ti fi ọ̀rọ̀ léde o látàrí bí wọ́n ti ní ọ̀rọ̀ tó jẹ́ látẹnu Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀‐èdè wa Nàìjíríà pé kò ikú ṣe rọ́. Ẹni tó fi ọ̀rọ̀ Ọ̀hún léde náà ni Báyọ̀ Ọ̀nànúgà, níbi tó ti ń sọ pé sẹ́ẹ̀rí Bọ́lá Ahmed Tinubu, ètò ìṣèjọba rẹ̀ ń gbà á lérò, wọ́n sì ń gbìyànjú dáadáa pé owó tán yọ lórí ẹ̀rọ epo rọ̀bì òyìn, owó sọ́sídì tí wọ́n yọ, wọ́n ní wọ́n fẹ́ lówó ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́ ni. Wọ́n ní àwọn èèyàn wá ń sọ̀kan ọ̀kan èjì òjì ọ̀rọ̀. Wọ́n ní ṣe bínú oṣù karùn-ún ọdún tó kọjá ní wọ́n yọ owó ọ̀hún, èyí ò nígbà wọ́n ṣètò ìbúra wọlé mọ́ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ ọ̀hún ní Ọ̀nànúgà sọ lórí ẹ̀rọ abẹ́yẹfò rẹ̀, yún S handle rẹ̀ lórí Twitter ńgbà kan, níbi tó ti ní ẹ mọ̀mọ̀ pé ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu ní òkúrọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní sẹ́ẹ̀rí owó tí wọ́n yọ, owó tí wọ́n yọ lórí ọ̀rọ̀ epo rọ̀bì ọ̀hún, wọ́n fẹ́ẹ́ fi tán àwọn nǹkan ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni. Ebi gbogbo wa náà la mọ̀ yìí pé PMS ọ̀hún láti ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tó kọjá ni wọ́n ti sọ pé àwọn yọ owó ọ̀hún èèyàn lórí ọ̀rọ̀ epo rọ̀bì, tó sì jẹ́ pé látìgbà náà ni wàhálà ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà èèyàn látàrí ọ̀rọ̀ epo rọ̀bì. Wọ́n ní láìpẹ́ láì jìnnà ni àwọn àjọ NNPC tó fi ọ̀rọ̀ léde o wípé sẹ́ẹ̀rí nípa ti ọ̀rọ̀ epo rọ̀bì, wọ́n ní àwọn jẹ gbèsè tó tó bíi ₦6 billion ní àwọn ò sì tí ì san fáwọn tó ń gbé epo fáwọn pọ́ùn ló fà á tẹ́po rọ̀bì fi ń ṣe bákanbàkan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n lẹ́yìn wa ń sọ pé ẹni tó jẹ́ ààrẹ wa lórílẹ̀‐èdè yìí yan Bọ́lá Ahmed Tinubu àti èso ìjọba wọn wípé òkúrọ̀ paraku ni wọ́n ní Ọ̀nànúgà ni kò dáa, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, bàbá òun àgbàlagbà ni wọn, àgbàlagbà ò sì ní sọ̀rọ̀ tàbí kí wọ́n làwọn ò sìn kankan wá mọ̀ sí tàbí kán ní báyìí ni ó ti rí o kọ́ wá mọ̀ rí bẹ́ẹ̀ mọ́. Ń bó tilẹ̀ jẹ́ pé inú oṣù karùn-ún ọdún tó kọjá báwọn ti sọ lẹ́ẹ̀kan ni wọ́n ti yọ ọ̀rọ̀ epo rọ̀bì ọ̀hún. Wọ́n ní ṣùgbọ́n ní báyìí wọ́n ní àwọn fẹ́ lo àwọn owó ọ̀hún láti tún nǹkan ṣe ní. Wọ́n ní sẹ́ẹ̀tì ẹ̀wá rí bọ́jẹ̀tì tọdún èyí tí wọ́n ṣeun, èyí 2024 bọ́jẹ̀tì, wọ́n ní ṣe bí iye àwọn owó tí wọ́n yọ sílẹ̀ wípé wọ́n fi tún ìlú àti orílẹ̀-èdè Nàìjíríà ṣe, wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ ẹsẹ̀, ṣùgbọ́n torí pé wọ́n ń làágùn ẹ̀yìn ọ̀kan tí ì rí àágùn ọ̀hún ni. Wọ́n ní àdìdẹ́ kúkú ń làágùn ìyẹ́ ni ò jẹ́ yìn orí àágùn tí ń jáde láti ara ẹni tó jẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn olùbáṣe ìjọba àwọn èèyàn lórílẹ̀-èdè yìí. Wọ́n ní ẹ má pè wọ́n lónírọ́mọ́ torí gbogbo ọ̀rọ̀ tó ń sọ pátápátá òótọ́ ọ̀rọ̀ ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Òun lọ̀rọ̀ tó ń jáde láti ẹnu ẹni tá a mọ̀ sí Ọ̀nànúgà tó fi léde lórí ẹ̀rọ S handle rẹ̀. Tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ tòní. Ìròyìn ọ̀hún ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wo kò bọ̀.
Ó ṣeun o.
Níbẹ̀ yìí ò ní Niger ibẹ̀ ni mo ra yìí. Níbí yìí àwọn agbésùmọ̀mí, àwọn akógunjàló dáa ti ṣe mú, dáa ti ṣe wá ò, dáa ti wá pàṣẹ dáa fi bẹ́ẹ̀ àwọn yẹgbẹ́ ní agbègbè kan ní Niger fi dáa ṣe kí n fi dáa mọ̀ kó estate ìbọn ara ọ̀ àbí kẹ̀dẹ̀ dúró bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ pa wọ́n. Rẹ̀bí ṣe àmúlédè àwọn fi àwọn afárasí akógunjàló àwọn nẹ̀ àwọn agbésùmọ̀mí àwọn nẹ̀ mọ̀ mú dáa mọ̀ bẹ̀ sí àwọn wá àwọn mọ̀ pàṣẹ mú àwọn yẹgbẹ́ ní M1 Wusi Wusi Estate ní Minna o ní ìpínlẹ̀ Niger. Ẹ̀yìn àgí wọn fi dáhùn mú dáhùn ṣe kíyìn dáhùn kú estate gbọ̀ngàn àbí kẹ̀dà ló bẹ̀rẹ̀ pa wọ́n. Àyìn fi àwọn ìyówó àwọn yìí o, àyìn fi àwọn afúnasí agbésùmọ̀mí, àyìn fi àwọn nẹ̀ mọ̀ pé finigan wá àdídédé mú àdédé ya àdédé yọ sí wọn lójijì, àdédé gíyàn wọn fi à ní àsìkò yìí àdí ìwà yóò dá wáyọ sí wọn. Àyìn fi ayé ìsí ọkùnrin kan ṣo yóò yí estate ní ìmọ̀dédé olúkálùkù ti lọ síbi iṣẹ́ òòjọ́ ẹ̀. Àyìn fi kìkì àwọn obìnrin gan láì gan òun ní ó pọ̀ lórí iná líyò tó fi kíyàn àwọn ọkùnrin ti lọ. Àyìn fi gàn díyà fùbẹ́ yìí ẹ̀yìn ẹ̀tì ẹ̀tù dédé wá bẹ́ẹ̀, ẹ̀yìn abẹ́ sí mú, ẹ̀yìn abẹ́ sí bá àwọn ọkọ̀ jẹ́, ẹ̀yìn abẹ́ sí mú, ẹ̀ bá àwọn wíńdò yẹn fèrèfé, ẹ̀ bá wọn jẹ́, ẹ̀ bá àwọn olí jẹ́, àwọn yìí wá ká gbé níbẹ̀, ẹ̀ bẹ̀ sọ ká mú, ẹ̀ wá ká fọ. Ẹ̀yìn fi ní ọjọ́ ajé Monday ẹ̀ òní àmọ́ dédé mú dánwà ṣàkọlù sí wọn yìí o dáadáa ìgíyàn wọn nìgí pé fi dédé dẹ̀ wọn kún wọn yóò estate bẹ̀ dàn ti lọ sí ibùsẹ̀ tí wọn o. Ẹ̀ bẹ́ẹ̀ ni àwọn wọ̀nyí dàn mọ̀ wáyé o dáadé mú dàn wá ṣe àkọlù dàn bẹ̀ sí bá àwọn dédé dẹ̀ jẹ́ dàn dígí wọn fi dàn ṣe kí n dàn kú estate bọ̀n ra o àbí kẹ̀dàn dúró bẹ̀kẹ̀ dàn pa wọn o. Ẹbí sàmúlẹ̀dẹ̀ àwa mú àwọn aṣọ lọ sí àgọ́ ọlọ́pàá o. Ìbọn ti wá sáfù àgọ́ ọlọ́pàá àyẹ̀wò àfọ̀fẹ́ ọkàn náà wọn yẹn gbé ní ibẹ̀ ó wà dáhùn òfin ìyẹn àwọn jàǹdùkú wọ̀nyí o, ìyẹn wọn ni màmú dàn wáyé o dàn gí àwọn fi dàn mú dàn kú ìbọn ra o ní M1 wúṣíwúṣí ní housing estate ní Minna yìí o ní ìpínlẹ̀ Niger. Àyẹ̀fọ̀ fi àwọn fi dàn kú iná lé wọn àbíkẹ́dàn jókòó síbẹ̀ dàn dẹ̀ pa wọn o. Àwọn àkàgíyàn ọlọ́pàá àyẹ̀ fi àwọn ìyówó àwọn yìí o. Ẹ̀yìn ọ̀sán sọmọ̀fin ní ayé àtijọ́ ẹ̀ òru là ń ṣèkà.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n láìsí ọ̀sán gangan.
àwọn wọ̀nyí Ọ̀sán gangan àmú tí wọ́n wáyé o. Àyè fi àwọn wọ̀nyí wá àwọn ẹ̀yà ọ̀sán gangan àmọ́ dédé yọ sí wọn kìjí o. Ẹ̀ bọ́ ṣe rí wọn ẹ̀yìn àbẹ̀ sí mú àbẹ̀ sí bá àwọn wíńdò wọn jẹ́, àwọn gíláàsì yẹn ṣe wíńdò dédé àbẹ̀ sí bá jẹ́, àwọn ọkọ̀ àbá wọn jẹ́, àṣà àbẹ̀ sí bá àwọn dédé jẹ́. Ẹ̀yìn ibẹ̀ àwọn àti gíyàn wọn yọ̀rọ̀ fìyà ṣé àkọlù náà wọ́n ṣàkọlù sí wọn yóò gẹ̀ wọn kà gíyàn ọlọ́pàá. Àyè bọ̀ fi ẹ̀yìn àbá wọn jẹ́ o gidi gan àti olú àti dídìdì ẹ̀ fi àwọn wọ̀nyí wá gíyàn kẹ̀bẹ́ fífi ẹ̀ padà wá o fi ṣùgbọ́n ṣáà ìdó bá ti wù wọ́n o dàn dúró fi dàn bá ti dúró fi ṣàn á pa wọ́n yìí o. Ṣùgbọ́n dàn bá ti mọ̀ fi hàn ní ẹ̀mí àwọn ẹ̀ lò Náà lè kí iná kọ́ gángá wọn o dààmú dàn ká lọ ọ̀dàn sákó ibẹ̀ o. Gẹ́bí ìṣàmúlẹ̀dẹ̀ àwọn fi ayédè sí ọkùnrin kan ṣo yorí ẹ̀ lórí estate ńgbà ẹni ògì yìí òṣèlú tó ṣẹlẹ̀ àwọn fi tó déédéé wọn ìyóṣìṣẹ́ ìjọba ìyóṣìṣẹ́ àlẹ́ déédéé wọn àti lọ ìsàn wọn yóò rí bẹ̀ àwọn ìfọ̀fì bẹ́ẹ̀ yìí o. Ẹ̀ láì ẹ̀ náà wọn ìyómù lórí estate wọn ẹ̀yìn tí ẹ ti kẹ́ obìnrin yẹn ti dìgbà yẹn ti dàgbọ́n wọn ẹ̀ ti kú ibẹ̀ ní wọlé àná láì gan bí wọn fi hàn tibẹ̀ sí mú àti bẹ̀ sí kẹ́ wọn o. Ẹ̀ tó fi kí ẹ̀yà àyà wọn já o, ẹ̀dẹ̀ wọn aṣakọlù sí wọn, ẹ̀dẹ̀ wọn pa wọn àwọn afọ yìí o. Àwọn fi ẹ̀yẹ mọ̀ síbọ̀ kàn ṣe bẹ́ẹ̀ yìí o, èyí ó ṣe bí ìdójú gẹ́gẹ́ bí ká fi ibùn dúdú ẹ̀ dí àbùdó rákò wọn ní ìpínlẹ̀ ní o. Àwọn ìfọ̀fi tó kí àwọn agbésùmọ̀mí àwọn akógunjalù wọn dédé dèbè ẹ̀ bẹ́ẹ̀ ṣe mú bẹ́ẹ̀ ṣe lé wọn kú onúlé ẹ òní náà ẹ àwọn jàǹdùkú láì gan àwọn gan ṣe tú wọn o. Àyìn fọ̀fìà àyìn fi kíbi yìí ìjọba dèrà kẹ ẹ for the sake of Allah ẹ̀dọ́ lọ́n ló ṣàánú wọn bẹ́ẹ̀ yìí o, kíbi ìjọba dèrà kẹ tó tọ́ lọ́n àwọn afọ yìí ní ànàdé. Ṣùgbọ́n nígbà wa mú dí ọ̀nì yóò wá ṣe agbẹ́ntọ́ àwọn ọlọ́pàá yẹn Wàsíù Abíọ́dún òye fi lóòótọ́ àti lódodo yóò nẹ̀ àwọn aṣe àkọlù sí wọn yóò dáná bá wọn jẹ́ lóòótọ́ náà dẹ̀ fi hàn gíyàn wọn fi dé àwọn kú ẹ́stéètì àwọn fi ṣùgbọ́n ṣá ẹ̀yìn àwọn rí bẹ́ẹ̀ fẹ́ fi àlàáfíà fi adé padà sí ẹ́stéètì ní fi èsì nǹkan ṣo yìí àṣẹlẹ̀ ló bá ìfẹ́ ká ẹ̀kọ́ ẹ̀rìn nínú ìròyìn Punch ìbẹ̀rù ra.
Àwọn ọ̀daràn náà ní ká kó angara wọn kán kúrò ní agbègbè ọ̀hún.
Ẹ̀dá kó bẹ̀.
Wọn wá lè wá pè mí.
Àbí ẹ.
Wọn ò lè wá pè mí.
Wégiyan kò ti da wo ti join àwọn force.
Ah, ẹ̀wọ̀n máa gbọ́ ìròyìn yìí o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti fọ̀rọ̀ léde o látẹnu ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ààbò lórílẹ̀-èdè yìí àti ọ̀gá àwọn ológun lórílẹ̀-èdè yìí nígbà tí wọ́n ya bo ìpínlẹ̀ Sokoto, bóyá wọ́n lọ bá wọn kẹ́dùn níbẹ̀ ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ní èyí látẹnu ẹni tí a mọ̀ sí Dọ̀mọ̀wé Bello Matawalle, níbi tí wọ́n ti ní sẹ́ẹ̀rì lórílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn ọ̀daràn ògbébọn ọ̀gbọ́mọrẹ́balùwọ̀, àwọn ọ̀daràn ògbébọn jẹ́mi lẹ́nu ẹni, gbogbo wọn pátápátá láàlẹ́ tí wọ́n kàǹgara wọn kúrò lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní torí wípé wàhálà wọn ti pọ̀ jù. Ó ní ẹ̀já wo nǹkan tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Sokoto. Ó ní òun ló fà á tí ẹni tá a mọ̀ sí ààrẹ wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu tí wọ́n fi pa á lérò yìí pé gbogbo àwọn ológun pátápátá wípé kán bẹ̀rẹ̀ iṣẹ́ wọn, kán bẹ̀rẹ̀ iṣẹ́ wọn, pé kán lé gbogbo àwọn ọ̀daràn kúrò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ tó tún jáde láti ẹnu mínísítọ̀ ọ̀hún níbẹ̀ ló ti ní sẹ́ẹ̀rí ọ̀gá ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyún CDS lórílẹ̀‐èdè yìí, ó ní Christopher Musa àti àwọn akẹgbẹ́ rẹ̀, ó ní gbogbo wọn ni wọ́n ti rẹ́díò tí wọ́n ní àwọn gba ìpínlẹ̀ Sokoto lọ láti lọ dáàbò bo àwọn tó ń bẹ níbẹ̀ àti àwọn ìpínlẹ̀ tó ń bẹ ní òkè ọ̀yà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, torí àwọn ọ̀daràn ògbọ́mọpọ̀n rébàlùwì ọ̀hún, àwọn ògbébọn gbẹ̀mí lẹ́nu ẹni tí wọ́n ń bẹ ní àwọn agbègbè wọn. Wọ́n ní gbogbo wọn pátápátá òun làwọn ò lè kúrò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ wọn jáde láti ẹnu mínísítà níbi tó ti ní sẹ́ẹ̀rí olórí ológun lórílẹ̀‐èdè yìí àti àwọn ẹ̀ka CDI lórílẹ̀‐èdè yìí, ó ní gbogbo wọn ní kúkú ti ṣe tán tí wọ́n ní àwọn ti rẹ́díò, àwọn sì ti gbáradì èyí hàn láti lé àwọn ọ̀daràn kúrò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní ṣe bí àwọn division àwọn ológun tó ń bẹ lórílẹ̀‐èdè yìí, kódà èyí tó jẹ́ ológun àgbà wọn gangan, gbogbo wọn ni wọ́n ti fi orí korí o, tí wọ́n ní àkókò ti wá tó láti máa lu àwọn task force àwọn pátápátá, èyí hàn láti kan lu àwọn ibi tí wọ́n ti ń hùwà ìbàjẹ́. Ẹnìkan tó wá jẹ́ ọ̀kan lára wọn, Hundeyin Deji, òun náà fi ọ̀rọ̀ léde o. Ó ní sẹ́ẹ̀rí àwọn tí wá pé ìjọba àpapọ̀ ní ọjọ́ Jímọ̀ tó kọjá wípé kán fáwọn láǹfààní láti yabo àwọn ibi tí àwọn ọ̀daràn ọ̀hún wà, èyí ò nípínlẹ̀ Sokoto. Ó ní àwọn ó sì dojú ìbọn kọra wọn, ó ní débi pé àwọn ó lé gbogbo wọn, débi pé àwọn ó lé wọn, wọ́n gbọ́n gbọ́ ẹsẹ̀ wọn ni. Ṣé wá rí àwọn tó jẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà mọ̀ títún fi ọ̀rọ̀ léde wọ́n nítorí pé ní báyìí àwọn ti ṣetán ò kíjọba gbé agbára wò àwọn ni pé ọ̀yá ẹ máa lọ, ẹ máa lọ síbi àwọn ọ̀daràn ọ̀hún wà, kẹ́ ẹ lọ lé wọn, kẹ́ ẹ lé wọn tèfètèfè débi pé wọn ò ní rí ẹsẹ̀ mímọ́. Hundeyin Dèjì wá tó fi ọ̀rọ̀ léde, ó ní sẹ́ẹ̀rí àwọn ẹ̀ka ti B Division headquarter tí ń bẹ nípínlẹ̀ Kaduna, ó ní Wàtáwálé ti bá wọn sọ̀rọ̀, ó ní èsì ti sọ fún àwọn tó jẹ́ alámòjútó ọ̀rọ̀ ààbò nípínlẹ̀ ọ̀hún wípé àwọn ń bọ̀, àwọn ń bọ̀ wá fi ọwọ́ kọwọ́ pẹ̀lú wọn o, débi pé àwọn ò lé gbogbo àwọn ọ̀daràn ọ̀hún kúrò ní ìpínlẹ̀ wọn àti àwọn ìpínlẹ̀ yòókù tí àwọn ọ̀daràn ọ̀hún tó wà lókè ọya. Wọn ní sẹ́ẹ̀rí Bello Dèjì gan wá tó fi ọ̀rọ̀ léde o, ó ní àwọn tó jẹ́ pé àwọn fẹ́ fi ọwọ́ kowọ́pọ̀ láti máa dáàbò bo àwọn ènìyàn orílẹ̀-èdè wa Nàìjíríà ni, torí pé tí wọ́n bá sùn lóru gànjọ́ ni àwọn ọ̀daràn ọ̀hún kàn án sí wọn. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu náà tún sọ̀rọ̀ jáde o, ó ní sẹ́rí ní orílẹ̀-èdè China, orílẹ̀-èdè China tiẹ̀ ti pè pé àbí sẹ́ káwọn wa ran orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́ ni. Ó wá ní sẹ́rí àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun lórílẹ̀-èdè wa Nàìjíríà ni à kẹ́hìn àwọn máa ń lọ ìpínlẹ̀ Sokoto ni láti fẹ́ lọ dojú ìbọn kọ àwọn ọ̀daràn pọ́nmọ́rí balùwẹ̀ ọ̀hún tó ń gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ tí wọ́n sọ. Wọ́n ní sẹ́rí ẹ̀ka ti B Division tí ń bẹ nípínlẹ̀ wọn, wọ́n ní sẹ́rí àwọn Guinea àti báràkì Gẹ̀ǹgíyà tó wà nípínlẹ̀ Sokoto. Wọ́n ní gbogbo wọn pátápátá ni mínísítà ti bá sọ̀rọ̀ pé kán ràn ra wọn lọ́wọ́, kán dojú ìbọn kọ àwọn ọ̀daràn ọ̀hún tó ń gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ti tún wá sọ̀rọ̀ jáde o. Wọ́n ní ní báyìí àwọn ti fi ọtí hàn lẹ́yìn o, kán máa lọ, kán lọ dojú ìbọn kọ àwọn ọ̀daràn ọ̀hún tó ń gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn ní ìpínlẹ̀ Sokoto. Ọ̀rọ̀ jáde tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní, ẹ kà á sì gba ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ńbẹ̀. Ìròyìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ẹ lọ ra àwọn ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí kẹ́ẹ̀ka lẹ́kùnrẹ́rẹ́.
Wòkúbọ̀.
Ó sẹ́wọ̀n o.
Ọmọ tuntun jòjòló ẹlẹ́jẹ̀ tútù, you are welcome.
You are welcome.
Wétele bá mi ta jìtá sí.
Òun náà mo ti ń pè é.
Ó yẹ ló bá mi ta jìtá sí.
Ọ̀yà ọ̀yà.
Ọmọ lérò orin yìí mo kọ yìí òní mọ̀ dálérò bí ọ̀nà tí Ilé-Ifẹ̀ àti olórí ẹ̀ dáṣe mú dáṣe kí ọmọ tuntun ọkùnrin fi ó mọ̀ káàbọ̀ sí ayé òun. Ọ̀nà tí Ilé-Ifẹ̀ yẹn ọba.
Ọba lọ́la nù.
Àbódádì mi.
Ní ọba lọ́la.
Àbódádì mi ọ̀nà tí Ilé-Ifẹ̀ ìyẹn ọba Adéyẹyè.
Tani tani?
Ògúnwùsì. Ẹ o òní òṣà àbódádì mi.
Olórí ọba aládé mọ̀ ni.
Òun ní mọ́ ti mú un àwọn àti aya ẹ̀kẹ́ ẹ̀yẹn olórí Fọláṣadé, àwọn ní mọ́ tí mú un dán ti kí ọmọ tuntun jòjòló yìí yẹn ọmọkùnrin bouncy boy. Òun ní àmọ́ ti mú un, àmọ́ ti mú un, àmọ́ ti kí n fi ọmọ kú bọ̀ sí ayé o wa tọ́mi ayé rò kẹ́bí sàmúlẹ̀dẹ̀ náà dé yìí o. Ọ̀nẹ́ ó wà mú ó wà yà píkṣọ̀ yẹn fi àwòrán o, òyà fọ́tò o àti ọ̀nẹ́ àti aya yóò ṣẹ̀ bí ọmọ yìí o, à ń wá yà ó wà mú ó wà kankan sí un ó fi Ọlọ́run kan òun ní mọ̀ ní dédédé ọ̀pẹ́ yìí o, òun fọ̀ fi ń yìí ń ṣe ẹ ò nínú ayé òun o, òun mọ̀ fọ̀ yìí o. Àwọn afi ní ààfin bẹ́ẹ̀ yìí o, òun ní ẹbẹ̀ sí mú dédédédé síbẹ̀ sí kí wọ́n yìí o, àmọ́ kó ewu ọmọ, kó ewu ọmọ o lérò bí olórí Fọláṣadé bó ṣe bí ọmọkùnrin ẹ o làǹtìlanti à ń fi ẹyẹ ra o, ẹyọ ọmọ òde ra àdúpẹ́ náà dọ̀lọ́ lè dùn mọ́ ẹ òun fi ń tún dúpẹ́ náà wọ́ alálẹ̀ o fi àtìyẹ àtọmọ mọ̀ọ́ra yìí o. Àwọn ọmọ mi yìí lè dè àìfi iná ẹ̀yìn gan ṣe bíi oṣù 4 sẹ́yìn èyí orí adé níláì gan yín tó tún mú un tó tún gbàlejò ìbejì làǹtìlanti gba ẹnẹ ẹ̀ẹ́bẹ̀ yìí o, àtúgbà àlejò ọmọ tuntun jòjòló tó bá fẹ́ kà ẹ̀kún ìròyìn náà tó kómìkì tí rò ń bẹ̀ ìgàn ṣe némi ìgàn ṣe némi ìdúwà lè fi lálọ́ Dúwà la jẹ ráìsì.
Wọ́n lọ jẹun. Wọ́n jẹ ráìsì.
Ó jẹ ráìsì.
Wọ́n jẹ ráìsì.
Kí ló fẹ́ jẹ?
Àmàlà láfún.
Èmi kẹ́ mọ jẹ iyán.
Àti ọbẹ̀ gbẹ̀gìrì.
Èmi kẹ́ mọ jẹ iyán àti ọbẹ̀ gbanọ́nà.
Iyán ah gbanọ́nà gbanọ́yàn ní Ọ̀ṣun.
Gbanọ́nà ọbẹ̀ ta ewé ta.
Mọ̀mọ́ ọbẹ̀ dúdú ni.
Ẹ o.
Ẹja mọ̀ rówó.
Oní máa jẹ Ẹ dọ́bà wà fẹ́ mu gan fẹ́ ṣe némi bẹ́ẹ̀ ká lọ sínú ìròyìn Punch ibẹ̀ ń ra ẹ.
bóyá wọn ò ní. Ìdí rèé tó fi jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ló ń gba owó tó pọ̀ jù ní ọwọ́ ẹ̀ka tó ń pín owó tó ń jáde láti iléeṣẹ́ mi ò. Bill Gates ló fi ọ̀rọ̀ léde bẹ́ẹ̀. Bill Gates tá a mọ̀ sí ẹnìkan lórílẹ̀‐èdè lágbàáyé, òun ló ti fi ọ̀rọ̀ léde ò wípé iṣẹ́ rí ẹ̀ka ti Bill and Melinda Gates Foundation tó jẹ́ wípé àwọn máa ń ran àwọn èèyàn lọ́wọ́ ni. Ó ní jẹ́jẹ́ mọ̀ wípé orílẹ̀‐èdè wa Nàìjíríà àwọn máa ń ràn lọ́wọ́ lọ́wọ́ gidi gan ni. Ó ní lóòótọ́ ni pé gbogbo àwọn ìlú tó ń bẹ ní Áfíríkà làwọn ràn lọ́wọ́, gbogbo àwọn orílẹ̀‐èdè tó ń bẹ ní Áfíríkà làwọn ràn lọ́wọ́, ṣùgbọ́n ti èyí táwọn fún orílẹ̀‐èdè wa Nàìjíríà ọlọ́pọ̀ lọ́pọ̀ yanturu ni, torí wípé orílẹ̀‐èdè wa Nàìjíríà jẹ́ orílẹ̀‐èdè kan pàtàkì tó jẹ́ ó ní àwọn akàròyìn gidigidi tí wọ́n sì ń ràn àwọn lọ. Ó ní ní ọdún 2024 táwọn wà yìí, ó ní sẹ́ẹ̀rí Nutrivision Dialogue tí àwọn ṣe èyí ò nílùú Àbújá, ó ní bẹ́ẹ̀ lòun ti fọ̀rọ̀ òun léde wípé àwọn ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ ni o, látàrí owó tùlùtùlù táwọn ń gbé fún orílẹ̀-èdè yìí. Ó ní tó jẹ́ wípé ó sì jẹ́ kí ọkàn àwọn balẹ̀ wípé àwọn èèyàn tí ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà torí pé wọ́n pọ̀ dáadáa. Ó lóun lọ́fàá tó fi jẹ́ pé àwọn fún orílẹ̀-èdè yìí ní owó tó tó owó. Ó ní inú òun sì dùn sí, ó nínú òun dùn sí ọ̀rọ̀ òun o. Ó ní sẹ́ẹ̀rí àwọn tí wọ́n tiẹ̀ wù jẹ́ àwọn tí wọ́n nílò ìrànlọ́wọ́, ó ní torí èèyàn gan òun là ń ṣe wò ó pé ẹ jẹ́ àwọn ọ̀run orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ dáadáa, táwọn bá fún orílẹ̀-èdè Nàìjíríà lówó tó tówó, táwọn fún wọn ní kúdí tó tó kúdí, wípé inú wọn ó dùn. Ó lẹ́yìn ló kúkú fà á tó fi jẹ́ pé àwọn wò ó pé látàrí àwọn àìsàn malaria àtàìsàn polio èyí tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó ń bẹ ní àwọn orílẹ̀‐èdè ní Áfíríkà, ó ní tó a sì lè yọ orílẹ̀‐èdè Nàìjíríà kúrò. Ó lóun gangan ni foundation òun wá fi wò ó pé ẹ̀já àwọn fún Nàìjíríà lówó tọ́pọ̀ dáadáa jàre. Ọ̀dàkọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn orílẹ̀‐èdè kan nú ọ̀rọ̀ òun gbà tó ń fi ọ̀rọ̀ léde nílùú Àbújá. Ó nítorí wípé orílẹ̀‐èdè wa Nàìjíríà ní àwọn ibùdó ìwòsàn ìyún àwọn health care centers káàkiri orílẹ̀‐èdè yìí. Ọláwọn wá wò wípé kíṣẹ́ wọn ó lè rọrùn dáadáa, ẹ jẹ́ káwọn ó pín owó ọ̀hún fún orílẹ̀‐èdè Nàìjíríà, wọn ó lè pín fún àwọn health care Sí wọn èèyàn pátápátá tó wà lórílẹ̀‐èdè yìí, ó léyìn ló fà á táwọn fi ran orílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́. Ó ní sẹ́ wá rí yàtọ̀ sí yun, ó ní sẹ́ rí Géètì gangan, òun gangan, ó lóun ṣetán láti rí i pé òun tó ran orílẹ̀‐èdè yìí lọ́wọ́ látàrí ọ̀rọ̀ ọ̀gbìn, torí wípé gbogbo èèyàn ní pariwo pé kò sébi o, kò sówó. Ó lóun ṣetán láti ràn wọ́n lọ́wọ́ látàrí ọ̀rọ̀ ọ̀gbìn lórílẹ̀‐èdè yìí. Ó ní tí ọ̀rọ̀ ọ̀gbìn ó sì tẹ̀ wájú. Ó ní ṣe bóun lòun sọ̀rọ̀, ó ní òun rèé, òun fi ọwọ́ òun gbá àyà òun ni wípé ọ̀dọ̀ òun lójú o pé gbogbo nǹkan tóun bá sọ pátápátá lòun ó ṣe. Ó ní sẹ́ẹ̀ tiẹ̀ wá rí kóhun tiẹ̀ bẹ̀rẹ̀ láti bí pé òun ọmọ kó ohun ọ̀gbìn fún wọn, òun ọmọ fún wọn ní fún ọ̀gbìn lágbára, fertilizers. Ó ní gbogbo ẹ̀ pátápátá lòun ó kó wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà láti lè kúrò àwọn àgbẹ̀ lágbára. Ó lóun bí Géètì ò ní sọ̀rọ̀ kóhun ó lóun ọ̀sọ́ bẹ́ẹ̀ mọ́ o. Ó ní ẹ̀jẹ̀ wọn tiẹ̀ jó wọn sọ pé òun wá fẹ́ sọ débi pé gbogbo nǹkan tóun lóun ó sìn pátápátá, gbogbo ẹ̀ pátápátá ní ó wá sí ìmúṣẹ. Ó ní ebi bí Géètì ní sọ̀rọ̀, tá a wá ní ọmọ sọ pé bí Géètì ń sọ̀rọ̀ yóò wá ní ẹnìkan sọ̀rọ̀. Ó ní sẹ́ẹ̀rí gbogbo tí wọ́n ní fẹ́ pátápátá, kódà débi ẹyin lóun ọmọ gbé fún orílẹ̀-èdè yìí, lòun ọmọ ṣe ìrànwọ́ fún wọn débi pé wọ́n fi máa rí èyí lórílẹ̀-èdè wa Nàìjíríà. Queen, ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀, tẹ̀ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ́ọ́ ra ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní níbi tí Bill Gates tó ti bá orílẹ̀-èdè yìí sọ̀rọ̀, tó sì ṣàlàyé gbogbo ohun tó ń dùn ún lọ́kàn láti ran orílẹ̀-èdè wa lọ́wọ́.
Wò kó bọ̀.
Ṣeun.
Ìyàgbé alẹ̀ gan tún ga. Ìyàgbé alẹ̀ ó tún ga.
Ó tún yà.
Ọfọ ẹ ọfọ alẹ̀ yìí.
Wọn gbọ́, wọn gbọ́ o.
Wọn o níbẹ̀ yìí o, ìpínlẹ̀ Ọ̀yọ́ mo ra, ìpínlẹ̀ Ọ̀yọ́ mo ra yìí o. Níbi yìí àti mú dáhùn mọ́ ti mú gbèdéke láfíà ọjọ́ 7 o dáṣe kí n dáhùn mọ́ ṣe dá o ló gbé o, ìyẹn Kọ́lé Oṣó ìyó ti lọ o gẹ̀dẹ̀ tó pọ̀ papòdà tó ti la bá àwọn ẹ̀bá bàbá mi náà wọ́n kẹ́bí sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dómìnira náà na ọjọ́ Ṣẹ́gun òní àmọ́ tó yìí náà fi à ẹbí yẹ sí àwọn ní ìpínlẹ̀ ní ọ̀dọ́ ṣe kí n náà gbé sí àwọn méjì ò lè fi kí n ṣe ìdá o. Ọ̀nì yóò ṣe akọ̀wé tẹ́lẹ̀ rí mú ìjọba ìpínlẹ̀ nìyẹn Michael Kọ́lé Oṣó yẹ pé fi okú lọ́jọ́ ajé Monday yẹ pé fi ẹ̀ẹ́dàgbà yẹyẹ, ṣùgbọ́n 86 oníwọ̀n lò yìí o, ìyẹn 86 years oníwọ̀n lò ní ayé yìí o. Àfi Kọ́lé Oṣó yìí àfi mọ̀ òun mọ̀ ṣe akọ̀wé ẹ o ní mú ọ̀nì yóò ṣe lásìkò tí gómìnà Lámìdí Adésínà yìí o náà yín ọdún 1999 sí 2023 o. Kẹ́bí sàmúlẹ̀dẹ̀ o, àyẹ̀wò fi oníwàṣẹ gómìnà, ìyẹn gómìnà Ṣèyí Mákindé ó mọ̀ Bọ̀dá tún ni.
Bọ̀dá mi. Àjọ ń dégò ni.
Àtúnjẹdẹ́gò bọ̀dá tún ni.
Bọ̀dá mi ni.
Ok, ibẹ̀ ni wọ́n máa tútù yìí o. Ó yẹ fọ́ fi a ìyẹn gómìnà Ṣèyí Mákindé ó yẹ fọ́ fi yìí ní ìgbìmọ̀ ká bá wọn lóyìnbó bá wọn tò ní Ìbàdàn náà dé wọ́n fi a ó yẹ fi ń gbọ́ wò yẹn ukú a bàbá Michael Kọ́lé Oṣó a ìyá yàrá já inú a yóò má bàjẹ́ ó wà fọ́ o. Ó yẹ fi bẹ́ẹ̀ yìí o yóò dé wòyìn ni yóò bá wọn ní pàjáwìrì a ìdílọ́dún dẹlẹ̀kù bàbá Kọ́lé Oṣó ó wà fọ́fi ibẹ̀ yìí o. Ó fi ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ní orílẹ̀-èdè Nàìjíríà a ìyá mọ̀ ti pàdánù ènìyàn kan gbòógì, a pàdánù adarí ìyẹn lórí yẹ pé fi èèmọ̀ ta ẹnu kan ìyá mọ̀ ti pàdánù ẹ. Ó wà fọ yìí o, èyí fọ̀ fi bẹ́ẹ̀ yìí o, ó fi ìbàbá yìí o ìdílé lè dùn mọ́ ẹ ìdòṣe kí ìdódẹlẹ̀ kó o ó fọ̀ fi a ó fi ìyá lè gbàgbé Kọ́lé Oṣó. Ẹ bá fẹ́ kàkúrẹ́ òní níwèé ìròyìn Punch ìbẹ̀wò ra yìí.
Ó káàbọ̀.
Bọ̀dá.
Sórí Kọ́lé Oṣó, ó dà pé ìlú kan ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́ tó ń pè ní Ọ̀gbọ̀rọ̀. Ọ̀gbọ̀rọ̀ ní bẹ́ẹ̀ ni, láti ìlú Ọ̀gbọ̀rọ̀ sí ibi tí a mọ̀ sí Kótónú, Kótónú kò ju ìṣẹ́jú 15 lọ téèyàn ó fi kúrò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bàbá ń ná ilé kan ń bẹ̀, mo sọnù lẹ́yìn rí ní ọdún kan, mo rè ṣiṣẹ́ kan lọ́gbọ̀rọ̀ ni Ọ̀gbọ̀rọ̀ ń jẹ o, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni olóògbé tó ti fìgbà kan rí jẹ́ gómìnà wọn ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà kínní náà Ajímọ̀bí ló gbéṣẹ́. Wọn parọ́, wọn àmọ́ parọ́ ni.
Mo mọ̀ bẹ́ẹ̀ mi, mo mọ̀ bẹ́ẹ̀. Owó rà gàṣọ rẹ̀ o ti yọ ńbẹ̀ ó yá.
Gbéràn mọ́ pa Elédùmarè ń gbọ́. Ọ̀dà ọmọdé mi pé mo ní ìwé ẹ̀rí NCE olùkọ́ni àgbà mọ́ wá tó ń ṣe iṣẹ́ agbébọn gbẹ̀mí lẹ́nu ẹni. Obìnrin kan tó ronú pìwàdà.
Lẹ́wẹ̀ ọ̀hán.
Ọ èmi kọ́ o, obìnrin Obìnrin kan tó ronú pìwàdà òun ló fi ọ̀rọ̀ léde bẹ́ẹ̀ o.
Mo ti fẹ́ sákò ẹ̀.
Ọ̀kan lára àwọn obìnrin tó ti fìgbà kan rí jẹ́ ẹ̀ka Boko Haram tó ti wá ronúpìwàdà o láti ẹ̀ka ipasẹ̀ tí àwọn non-governmental agency kan gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Borno, èyún Fatima Musa, òun ló ti fi ọ̀rọ̀ léde pé ọmọ dùn òun o, òun tó jẹ́ pé òun ní ìwé ẹ̀rí olùkọ́ni àgbà tóun wá tún darapọ̀ mọ́ àwọn ẹ̀ka gbẹ̀mí lẹ́nu ẹni nípínlẹ̀ Màídúgùrí.
Ó lọ́mọ dùn òun. Ọ̀rọ̀ òun ló ń sọ lè lọ́jọ́ ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a wà yìí pé kí gan ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó fi wá jẹ́ pé òun tóun ti kàwé gbọ́ oyè nílé ìwé olùkọ́ni àgbà NCE certificate, òun tún wá darapọ̀ mọ́ àwọn agbẹ̀mí lẹ́nu ẹni. Ọ̀rọ̀ òun ló sọ ní ìjọba ìpínlẹ̀ tó wà ní Mafia, ní ìjọba ìpínlẹ̀ tó wà ní Mafia ní agbègbè ọ̀hún, níbi tó ti ní ó dùn òun o torí pé òun darapọ̀ mọ́ wọn. Èèyàn ọ̀rọ̀ òun ló sọ nígbà tí àwọn ẹ̀ka NGO kan, èèyàn Alamin Foundation, tí wọ́n gbé ètò ọ̀hún kalẹ̀ níbi tí wọ́n ti ń rà wọ́n padà kúrò nínú ìpànìyàn èyún Boko Haram, tí wọ́n sì ń kó wọn lé ìjọba lọ́wọ́. Ọ̀rọ̀ ọ̀hún ló fi léde o. Ó ní sẹ́ẹ̀rí òun Musa, òun tó jẹ́ pé òun ti fi ara òun jìn fún ètò ẹ̀kọ́ ń gbà lòun bá parí tán ní wọ́n bá ní kó wọn máa bọ̀ wá darapọ̀ mọ́ wọn. Ó ní lòun náà bá ní kò séwu, kò sí wàhálà, lòun bá lọ darapọ̀ mọ́ àwọn agbébọn gbẹ̀mí lẹ́nu ẹni Boko Haram. Ó ní ṣùgbọ́n níwòyí òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, torí pé òun ti ronú pìwàdà, òun tiẹ̀ tó jẹ́ pé òun sì ẹ̀sìn dáadáa nígbà òun wá gbàgbé nǹkan kan tí tiẹ̀ ń jẹ́sìn lẹ́yìn onígbò òun darapọ̀ mọ́ àwọn agbẹ̀mí lẹ́nu ẹni ni o. Ó lóun dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀ka tí èsì tí ọ̀rọ̀ gbọ̀kọ̀ lójọba òun tí wọ́n gbà àwọn kúrò nínú ìṣẹ́ àtòsí táwọn rọ̀ lé ń gbà. Ó ní ṣùgbọ́n ní báyìí òun ti yí padà, òun sì ti di ẹ̀dá tuntun. Ó nítorí pé ẹni táwọn mọ̀ tó jẹ́ olùkọ́ni àgbà fún àwọn nínú ẹ̀sìn mùsùlùmí, èyún Holy Prophet Muhammadu, ó ló ti sọ̀rọ̀ jáde wípé gbogbo nǹkan táwọn bá fẹ́ ni káwọn ọmọ béèrè. Ó dà pé bó ti wà nínú Bíbélì náà ló wà nínú Àlùkùránì. Ó ní ṣùgbọ́n ní báyìí ó ló dùn òun o, torí òun ti ẹ̀yà ìwé ẹ̀rí olùkọ́ni àgbà òun ni nígbà tóun fẹ́ darapọ̀ mọ́ wọn. Ó ní kódà lè jẹ́ wípé wọ́n gbà òun gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ tòótọ́, torí pé òun ti kàwé, wọ́n sì ní àràmù ni bí èèyàn bá lọ kàwé, wípé ìwé kíkà wípé kò mọ̀ dà, àràmù ni. Ó ní lòun fi gbà á lérò láti fa ìwé ẹ̀rí tóun gbà ní iléèwé olùkọ́ni àgbà jáde. Ó ní ní ìwòyí tóun tiẹ̀ tí wá pọ̀ ńbẹ̀ ká ní ìwé ẹ̀rí ọ̀hún bẹ́ẹ̀ ńlẹ̀ ni. Ó ní ṣe bí wọ́n máa fi ṣiṣẹ́. Ó ní ṣùgbọ́n òun máa ti fà yà. Ó ló ń dùn òun o. Ó ní ṣùgbọ́n òun sì tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, torí òun ti kúrò lára ẹ̀ka àwọn tó ń gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn ọ̀hún, ẹ̀yìn Boko Haram. Ó lóun sọ̀rọ̀ yìí jáde kó lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn ènìyàn ni o. Ó ní gbogbo àwọn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé kán dákun kán kúrò ń bẹ̀. Ó ní ṣe bí ẹnìkan làwọn mọ̀ sí Bíntù. Wọ́n ní ṣebí ẹnìkan làwọn mọ̀ sí Bíntù tó yẹ pé ó ń gba gbogbo àwọn ènìyàn nímọ̀ràn. Àjà Bíntù nu ọ̀dà pé òun ti kúrò ní òun ò sí lára wọn. Ó ní tó ń gba àwọn èèyàn nímọ̀ràn wípé kò mọ̀ dáa. Ó ní ṣebí obìnrin ní Bíntù ọ̀hún, tó sì jẹ́ pé ìmọ̀ràn tó ń gba àwọn ọkùnrin àti àwọn àgbàlagbà ni wọ́n ń rí lò dáadáa. Ó ní Bíntù tó jẹ́ pé nígbà kan ni wọ́n mọ̀ sọ̀rọ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ti ṣẹlẹ̀ sóhun. Ó ní obìnrin náà sáni. Ó lóun tó jẹ́ wá jẹ́ pé òun ti fa ìwé ẹ̀rí ẹ wo ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Tẹ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní torí àkókò wa.
Okòbọ̀.
Ó ṣeun.
Ìpínlẹ̀ Abia ibẹ̀ múra yìí ò níbi yíyan tí mú un dáhùn ti tó dán fi ibẹ̀ yìí ò lérò bí ọmọ ṣùkú bọ̀n tí a ṣe wọlé náà ìpẹ́ yìí ò fi hàn gba àwọn elétò ààbò sí ibẹ̀. Gẹ́gẹ́ bí ṣùyàn léde àwọn ọmọ títò àì fi ibẹ̀ ní ìpínlẹ̀ Abia o àìfọ̀ fi ibẹ̀ yìí ò lérò bí àwọn ọmọ ṣùkú kómìkì ṣó mọ̀ fi àwọn ọmọ ìlẹ̀pẹ́ wọlé ṣùkú.
A lè pẹ́ wọlé.
Ní o àwọn àtọ́bẹ̀ yìí o lérò bí ìjọba ìpínlẹ̀ Abia ó mọ̀ ti fọ ó fi bẹ́ẹ̀ yìí o ó fi ìyàn àti ṣètò wọn fẹ́ ká gba àwọn elétò ààbò sí àwọn ṣùkú o jákèjádò òpinlẹ̀ nẹ̀ lérò bí àwọn ọmọ ṣùkú bọ̀n ṣàṣe wọlé ní September 16 yẹn, ọjọ́ 16 oṣù yàrá ní oṣù kẹsàn-án 2024 ó mọ̀ fọ.
Monday nu o.
Wò ṣe ibẹ̀ ni àyè màtí múlẹ̀dẹ́ yìí o dáì fi kó ti pé.
Monday.
Ní 16.
Tí ń bọ̀ lọ́run ni, kì í ṣe léyìí.
Mi màmá.
Ṣé mo lé léyìí ni?
Mo fi ó pẹ́ wo ti kó Ó pẹ́ wo Ó pẹ́ wo ti kó ṣùkú.
Wọn sọ pé léyìí. A ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé ni. Mo fẹ́ bọ́ sí yàrá àkàwé kejì tàgbà ni o, SS2.
SS2.
Ni mo fẹ́ bọ́ sí.
Wètí gbé àdè wègbà àdè bí a ti ṣe WAEC.
Mummy, ẹ dákun, ẹ ràwé àti báàgì fún mi.
Mummy, daddy, come and pay my school fees. Mọ̀sánmọ̀sán. Níbẹ̀ yìí o, ibi kọmíṣánná ń ètò wòyìn yẹn Òkè Kánú dómọ̀ ti fọ̀ yìí o, ó wà mílẹ̀dẹ́gẹ̀ báwọn lóyìn tó, òye fọ̀ fi ilé ìwò pàdé yìí hàn ṣe o ní àyín ọ̀sẹ̀ yìí o, ó wà fọ̀, ó fi ìgbésẹ̀ yìí hàn gbé yìí o, yìí o ní o ṣe ìgbésẹ̀ lérò fi dán lè dáàbò bo ẹ̀mí àti dúkìá yìí o, àní ṣùkú yìí, ó fi àgàgà lérò bí ṣe àwọn ọ̀daràn bẹ̀ ṣe ya wọ ṣùkú bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, dẹ́ẹ̀ mú dẹ́ẹ̀ bá wọn dédé jẹ́ dẹ́ẹ̀ ṣe yòówù wọn, òye fọ̀ fi bẹ́ẹ̀ yìí o, ó fi ohun àgbélé yìí o, ó fi ọ̀nà àti lè dáàbò bo àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ní ṣùkú èyí o, ó fi tó fi kí n ó fi dáadáa tún lè rí fi ètò ààbò láì gan fi ó ṣe kí n fi òdo wámúwẹ́m ó wà fọ̀ yìí o nígbọ̀n wa tó fi bẹ́ẹ̀ yìí o, ó fọ̀ fi àkọ́kọ́ bẹ̀ dábàá tí a bẹ̀ àwọn bẹ̀ ní máa o, iná bá ti kú iná bá ti bẹ̀ ní máa yín àtúntò mọ̀ ṣe kí n àtúntò kọ́ṣọ́ sí abá àbá yín àtúnṣe yẹn ò ní òpin lẹ́nẹ̀ ó wà fọ̀ yìí o, ó fọ̀ fi gómìnà láì gan bẹ́ẹ̀ yóò mọ̀ tún léde fọ̀fi ń gba àwọn 2,000 ìyẹn àwọn Àwọn akẹ́kọ̀ọ́.
ẹ̀ṣọ́ aláàbò.
Àwọn akẹ́kọ̀ọ́.
Ìyẹn gba àwọn 2,000 àwọn olùkọ́ ẹ̀mí àgò àwọn olùkọ́ sí iṣẹ́, ìyẹn wà ṣe kí ìyẹn kọ́ wọn dáadáa, ìyẹn train wọn dáadáa, ìyẹn kọ́ wọn dáadáa, wọn gbà wọn síṣẹ́, ìyẹn wà sókè àkàmúyàn kàmú dín àwọn ibi àlàfo tó bá ra ní àyíkúdìẹ̀kudẹ bá ra náà ní àwọn olùkọ́.
Wọ́n á fi di.
Ẹ̀hẹ́ o, ó wà fọ yìí o, ó fi dédé di gbèsè wọn yẹn mọ̀ fẹ́ gbé, ó fi torí kí n bẹ́ẹ̀ yẹn ọmọ ṣùkú yẹn ti fẹ́ wọlé oyin torí àti wọlé wọn bẹ́ẹ̀ yìí ó ti súnmọ́, ó ti rí àìṣẹ̀kọ́, ó ti kanlẹ̀kùn yóò wá fi bẹ́ẹ̀ yìí o, ó fi yàn rí fi ètò ààbò ara o ń olùkọ́ ń àwọn akẹ́kọ̀ọ́ àti ń dúkìá dédé dè pátápátá fi di Ọlọ́run tó ṣe kí n tó ṣàánú wa ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Tó bá fẹ́ ká ẹ̀kọ́ ní ìwé Punch ìbẹ̀rù ra.
Ọ̀dà.
Àbúwá ṣe tíṣà.
Tíṣà akọ̀ròyìn bí mo ti fẹ́ relé ìwé náà, mo tó fẹ́ ṣe tíṣà. Àwa la máa kọ́ wọn ní mass communication, ọ̀rọ̀ ìnàlànà tí wọ́n mọ̀ láti lè máa ka ìròyìn àti lè mọ̀ nípa ọ̀rọ̀ ìròyìn.
Ṣàṣà ká tònú ròyìn afẹ́fẹ́.
Àwa la máa kọ́ wọn.
Òun fẹ́ kọ́ wọn.
Ọ̀dà, ìròyìn kan tún rèé pẹ̀lú bí àwọn ọ̀daràn pọ́nmọ́rẹ́ balùwẹ̀ gbẹ̀mí lẹ́nu ẹni ṣe tó gbẹ̀mí lẹ́nu àwọn ẹ̀ṣọ́ aláàbò méjì ní ìpínlẹ̀ Imo. Nípínlẹ̀ Imo, èyí lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a wà yìí ni àwọn ọ̀daràn kan gbẹ̀mí lẹ́nu àwọn fìjàlántẹ́ méjì tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ní ìjọba ìbílẹ̀ kan, èyí ní Isiala Mbano tó wà ní ìpínlẹ̀ Imo, ní tó jẹ́ pé wọ́n gbẹ̀mí lẹ́nu wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn akọ̀ròyìn kọ jáde níbi ẹ̀ ni wọ́n ti sọ wípé àwọn agbẹ̀mílẹ́nu ẹni ọ̀hún lọ́jọ́ wípé wọ́n kàn sí agbègbè ọ̀hún tí wọ́n sì dáná ìbọn ya àwọn ẹ̀ṣọ́ aláàbò méjì tí wọ́n wà níbẹ̀. Ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún sojú rẹ̀ ni àwọn agbẹ̀mílẹ́nu ẹnu ọ̀hún ni wọ́n kàn sí agbègbè ọ̀hún ní nǹkan bíi aago 8:30 alẹ́, tó sì jẹ́ wípé wọ́n dáná ìbọn bolẹ̀ nígbà tí wọ́n dé agbègbè ọ̀hún tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu àwọn ẹ̀ṣọ́ aláàbò fìjìláńtẹ́ méjì tó ń bẹ níbẹ̀. Wọ́n ní lákòókò ìgbà tí wọ́n débẹ̀ ni wọ́n dá iná ìbọn bo gbogbo àwọn ilé tó ń bẹ lágbègbè ọ̀hún tí wọ́n sì ju iná sí agbègbè ọ̀hún. Wọ́n ní kó tó di pé wọ́n gba ẹ̀mí lẹ́nu wọn. Ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún sojú lẹ́nu wọn ni àwọn méjì ni àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n dáná tí wọ́n gba ẹ̀mí lẹ́nu wọn ọ̀hún o ní ìjọba ìbílẹ̀ Isiala Mbano tó ń bẹ ní olúùlú ilẹ̀ ọ̀hún ní ìpínlẹ̀ Imo. Ó ní nígbà tí wọ́n gbẹ̀mí lẹ́nu wọn tán ni àwọn ọ̀daràn wá ya bo agbègbè ọ̀hún ni wọ́n ju iná sí agbègbè ibi tí wọ́n ti jẹ́ olùṣọ́ níbẹ̀. Ó ní àwọn kẹ̀kẹ́ alùpùpù tó wà ńbẹ̀ wọ́n tó gùn wọ́n gùn lọ. Ó ní ṣùgbọ́n àwọn ọ̀daràn ọ̀hún wọ́n mórí bọ́, ó ní wọ́n sá lọ, ṣùgbọ́n wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lára. Wọ́n ní sẹ́yìn wá rí ìtọ́wájì ẹ̀jẹ̀ kọ́ mọ́ bá àwọn èèyàn lẹ́rù ní pé sẹ́ẹ̀rí ní agbègbè Umuelema, èyí tó ń bẹ ní ìjọba àbílẹ̀ kan nípínlẹ̀ ọ̀hún náà. Wọ́n ní àwọn kan ń sọ̀rọ̀ jáde ńbẹ wípé ibẹ̀ ni àwọn ọ̀daràn ọ̀hún sá lọ. Wọ́n ní àwọn ọ̀daràn àwọn hoodlums náà tó yábò bẹ̀. Wọ́n ní ṣùgbọ́n wọn ò rí wọn mú. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ti fi ọ̀rọ̀ ọ̀hún tó àwọn ẹ̀ṣọ́ aláàbò létí, èyún àwọn pólíìsì, àwọn ọlọ́pàá, wọ́n náà ti fi ọ̀rọ̀ ọ̀hún tó wọn létí. Wọ́n ní ẹnìkan tó wà lára àwọn ọlọ́pàá tó jẹ́ olùfọ̀rọ̀lédè wọn, èyún Henry Okoye, ti sọ̀rọ̀ jáde pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Wọ́n ní àwọn sì ti kó àwọn ẹ̀ṣọ́ aláàbò jáde sáàrin ìgboro láti ṣèwádìí tó gbópọn nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Kí Ọlọ́run kó máa ṣọ́ wa, kí ẹ̀mí má bọ́ lẹ́nu wa láìròtẹ́lẹ̀.
Àmín Ọlọ́run. Kómìkì ṣé wọ́n rí wọn ọ̀nà yìí wọ́n bá ti rí fọ̀ fi ẹnu iṣẹ́ èdè ìnáwó ìnáwó bíi lẹ́dà ìnáwó ẹṣẹ ìnáwó yànfùyànfù bí àpà ẹ ò dògìyàn mi.
Ìnáwó Ọ̀dà.
Èmi ṣe mi ó fọ̀ bẹ́ẹ̀ ìjọba àpapọ̀ ní ìhòmọ̀ gíyàn àwọn yìí mú un dé gbé ní Sokoto bẹ́ẹ̀ yìí o, ẹ ṣe mí o. Ọ̀nì yóò ṣe mínísítà ìyẹn Bello Matawalle òní mọ̀ọ́mù dé wákà gíyàn àwọn yìí gbé ní Sokoto yóò fi àkàwọ́ ọ̀fọ̀ fi bí wọ́n ṣe rí àwọn ológun wọ̀nyí o, bọ́n ṣe yí ẹ̀dẹ̀ wọ̀nyí o fi ní ìpínlẹ̀ nẹ̀ fi ń yí àwọn ológun náà wá ṣe ní fọ̀fi àwọn fẹ́ mú wọn, àwọn fẹ́ rí fi àwọn ọmọ pọ̀ bí ọ̀sán bí gàba fi ọ̀sán jábọ́, àwọn ọmọ pọ̀ bí ọ̀sán ẹ̀ o fi hàn fẹ́ mú àwọn fẹ́ rí fi hàn lé dédé wọn, àwọn lé wọn jìnnà rere o, àwọn ọmọ burúkú fi hàn fẹ́ lé wọn rere. Ó wà fọ̀ yìí o, òye fọ̀ fi bẹ́ẹ̀ yìí o, òye fi yí dàn ká mú un dàn tó wọn létí o. Ọ̀nà èyí páyé pé fìdí gbé ní agbègbè ibẹ̀ débẹ̀ tí mò ń dé ẹnu iṣẹ́ òdanrin fi ẹnu iṣẹ́, ṣùgbọ́n iṣẹ́ ìjìnà wọ̀ ewọ̀ṣọ ewẹ̀ ẹ̀dán èdè ibẹ̀ sí nágó bí lẹ́dà ẹ̀ o fi dáhùn máa ṣe kí n dáhùn gíyàn wọn o, dáhùn gíyàn wọn lè tu ààbò ìyórí bẹ́ẹ̀ o. Àwa fọ̀ yìí o, àfọ̀ yìí ní ìpínlẹ̀ Sokoto ẹ̀ ò ní ọ́fíìsì gómìnà o ní ànádé àwa fọ̀ bẹ́ẹ̀ ẹ fi lúfẹ́ ọ̀nà bẹ́ẹ̀ o, ìyá ọdún bá bà bẹ́ẹ̀ ha dáhùn abẹ́ sí mú dáhùn abẹ́ sí wádìí nígbà wádìí wọ́n fi ó ṣe é ṣe dé ọ̀nà ìdó ṣe fún wa sí àwọn agbésùmọ̀mí àbí àwọn akógunjàlú dáhùn dòmí àlàáfíà òpinlẹ̀ nìlú ẹ̀yìn àmọ́ mú ojú ẹ̀ máa mú kàn ẹ̀wọ̀n àmúkàn ẹ̀ lọ́nà wájú ẹ̀ àwọn oníṣẹ́ mínísítà ni wàá dáhùn o, ó fi ní Sokoto ọ̀nà yìí ṣe pé fi General Christopher Musa nígbà wà fọ̀ yìí o, àyè fọ̀ fi bẹ́ẹ̀ yìí o, àyè fi ń yí ààrẹ Bọ́lá Tinubu dó fọ̀ yẹn yóò fi tó fi kí àfẹ́rí fi dédédé àwọn agbésùmọ̀mí òní ẹ̀ ṣe kí òun ní à ń lé yìí o ní apá òkè ọ̀yà náà wọ́n àwọn agbédédé yìí wọ̀nyí o, àyè fi bẹ́ẹ̀ yìí o àti dédédé orílẹ̀-èdè wa Nàìjíríà ẹ̀yẹ sí àyè mú àwọn agbésùmọ̀mí tó fi kí ẹ̀yàn ti ṣetán bẹ́ẹ̀ yìí o, àwọn bẹ́ẹ̀ sì fẹ́ ká ṣe kí èèyàn fẹ́ ká yọ èpò kó nú àlìkámọ̀ o kẹ́bí ìṣàmúlẹ̀dẹ̀ àyè wà fọ̀ bẹ́ẹ̀ yìí o, ṣùgbọ́n ṣáì ẹ ọ́nì yìí àbá ti mú ẹ̀yin náà fọ̀ náà nípínlẹ̀ Zamfara yìí o, àyè fi àti Sokoto náà àyè fi ọ́nì àbá ti rí náà bá fi ẹ̀ mọ̀tún ṣẹ́ ń ṣe ẹnu ṣẹ́ náà bọ̀, ṣùgbọ́n ṣá ẹ̀ṣẹ̀ Nairobi lẹ́dà ẹ̀ẹ́dá ṣe kí náà ṣá já wọn ní kíkan náà dáhùn táwọn ní lobó ẹ̀tọ́ kí à ń gbé ń janto náà bá ti wà rí fọ̀fì ọ́nì yìí orin gan wà ìwádìí lọ́dọ̀ wádìí bọ̀ dáadé fọ̀fì yìí ó pẹ̀lú àwọn yèémù dé kógun jà òlú àbí kógun jà orílẹ̀-èdè wa Nàìjíríà òótán ẹ̀yẹ ọwọ́ mọ̀ ti bọ ẹ̀yìn yìí o lọ́ba ìfẹ́ ká ẹ̀kọ́ ẹ̀ ní níwọ̀n Punch ìbẹ̀rù ra yín.
Sọ̀rọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti kan ẹni tá a mọ̀ sí mínísítà fún olóòlù ilẹ̀ wa Nyesom Wike ńkọ́. Wọ́n ní kíni kíni sórí wọ́n ní kíni sórí Fubara gangan òun làgbà ọ̀jẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Cross River. Àwọn gómìnà tí wọ́n wá láti ẹ̀ka ẹgbẹ́ òṣèlú PDP lánàá lábẹ́ ìpàdé tí wọ́n ṣe ni wọ́n ti fi ọwọ́ kan ẹni tá a mọ̀ sí mínísítà fún olóòlù ilẹ̀ wa èyí ò ń Nyesom Wike lórí pé kégan ló dé tó fi jẹ́ pé ọ̀wá mọ̀ halẹ̀ mọ́ ẹ̀yìn Fubara ẹ̀yìn ọmọ halẹ̀ mọ́ nsọ́wọ́ ti gbàgbé ni pé Siminalayi Fubara gangan òun làgbọ̀jẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Cross River. Wọ́n ń sọ̀rọ̀ ọ̀hún lábẹ́ ìpàdé tí wọ́n ṣe níbi tí wọ́n ti ń sọ fún pé sórí gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n wà lábẹ́ ìpàdé ọ̀hún tó sì jẹ́ pé Emmanuel Agbo náà ń bẹ lára wa, wọ́n làwọn á ń jẹ́ kó yí ọba ẹ̀ Wike kó o lọ mọ̀ dáadáa wípé lóòótọ́ ni òun ti fìgbà kan rí jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Cross River, ṣùgbọ́n lákòókò tá a wà yìí Fubara gangan làgbà jẹ́ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Cross River torí pé òun gangan ni gómìnà lọ́wọ́lọ́wọ́, àwọn sì fi gbogbo ọwọ́ tì í lẹ́yìn gẹ́gẹ́ bí àgbà ọ̀jẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n lóun gangan ní torí wípé ẹ jẹ́ sọ̀rọ̀ jáde wípé àwa gómìnà tá a jọ jẹ́ gómìnà ẹ jẹ́ ká sọ fún Wike ká bá sòótọ́ ọ̀rọ̀ pé ò lè ti torí pé o ti jẹ́ mínísítà nígbà kan rí tó o sì ní tó o sì jẹ́ àgbà ọ̀jẹ̀ ẹgbẹ́ òṣèlú ń gbà kọ́ wa máa sọ fún ẹni tó jẹ́ gómìnà lọ́wọ́lọ́wọ́ pé wọ́n sì làgbọ̀jẹ́ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ wọn ni rárá ó ti o, ẹni tó wà ń gómìnà gangan òun làgbọ̀jẹ́ ẹgbẹ́ òṣèlú PDP èyàn ní ìpínlẹ̀ Cross River. Wọ́n ní jẹ́jẹ́ tó sọ fún ọ dáadáa sórí àwọn kan sọ jáde wípé ẹgbẹ́ òṣèlú PDP àtàwọn tó jẹ́ gómìnà wọn, wọ́n ní Wike mọ̀ ń halẹ̀ mọ́ Siminalayi Fubara. Wọ́n ní kí ló fà á? Wọ́n ní sẹ́ẹ̀rì àwọn ẹgbẹ́ òṣèlú PDP àwọn ò ní gba rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ o, àwa ti jẹ́ kó yí ọ pé lóòótọ́ ló ti gbà kan rí jẹ́ gómìnà, ṣùgbọ́n lákòókò tá a wà yìí Wike Fubara gangan òun làgbọ̀ jẹ́ ẹgbẹ́ òṣèlú PDP. Ẹnìkan tó tún wá jẹ́ gómìnà ìyún gómìnà Bala Abdulkareem Muhammed CON, òun náà tó fi ọ̀rọ̀ léde o, ọ̀rìn tó wá láti ìpínlẹ̀ Bauchi, ó ní àkínní ebi òun àwọn ti sọ fún wọn gbà kan rí pé Fubara gangan ni àgbọ̀jẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ ẹ̀yìn. Ẹnìkan tó náà wá tó jẹ́ mínísítà èyún náà tó ti sọ̀rọ̀ jáde o, èyún barista wọ́n ní sẹ́ẹ̀rí ẹni ìwọ tó jẹ́ mínísítà fún olúlu lẹ̀ wa èyún barista Nyesom Wike lóòótọ́ ni o ti gbà kan rí jẹ́ gómìnà, ṣùgbọ́n wàá mọ̀ dáadáa kó o sì mọ̀ dájú pé ó kàn lè máa halẹ̀ mọ́ Fubara o, torí òun sì ní gómìnà lọ́wọ́lọ́wọ́, òun gangan sì làgbọ̀jẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ ẹ̀yìn. Wọ́n ní sọ̀tẹ̀ wá rí àwọn ọ̀rọ̀ tá ń gbọ́ pò ń sọ, wọ́n láwọn ọ̀rọ̀ kan wọ́n lòún sọ jáde pé kò mú àlàáfíà lọ́wọ́ rárá. Wọ́n ní kí ló fà á, kí ló fà á rú àwọn ọ̀rọ̀ rádaràda tó ń sọ jáde sí ẹni tó jẹ́ gómìnà lọ́wọ́ nípínlẹ̀ ẹ̀yìn o. Wọ́n láwọn ò tún gbọ́ gbọ́rú ẹ̀ mọ́ pé tó o bá tún sọ irú ẹ̀ wọ́n láwọn fà etí rẹ̀ làwọn wàá gbà ọ lábàrá ń di pé àá mọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ mọ́ èmi mo fi yan òkun kò sí yàn náà ìwé ìròyìn o. Wọ́n ní làwọn wàá sọ fún ọ pé irú ọ̀rọ̀ tó sọ ọ gbọ́dọ̀ tó sọ irú ẹ̀ mọ́. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ táwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú PDP sọ lábẹ́ ìpàdé tí wọ́n ṣe nílùú Àbújá níbi tí wọ́n ti ní ó yá tètè mọ bó ti fi Fubara alẹ̀ o, tòdóhùn làgbà jẹ́ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Cross River. Wọ́n ní sórí ìpínlẹ̀ Cross River àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ àti ohun tó ń jáde ńbẹ̀, wọ́n ní láti ọdún tó kọjá lẹ́tí ní ìjà láàrin ara yín. Wọ́n tiẹ̀ wá nígbà tó di third quarter èyí tí wọ́n ṣe lábẹ́ ìpàdé tí wọ́n lọ wáyé ní ìlú Enugu àti èyí tí wọ́n ní wọ́n wáyé ní ìpínlẹ̀ Taraba, wọ́n ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní ohun tí yóò sọ jáde ńbẹ̀. Wọ́n láwọn ọmọ gbọ́dọ̀ gbọ́rọ̀ ọ̀rọ̀ mọ̀, wọ́n láwọn ń ṣe ìkìlọ̀ tó lágbára fún ọ ní o Nyesom Wike kó o sì gbọ́ ni làwọn ṣe ń fa etí rẹ̀ káwọn ń ṣe ìkìlọ̀ fún ọ dáadáa pé ẹgbẹ́ òṣèlú PDP jẹ́ ẹgbẹ́ òṣèlú tó ní ìbára ẹni wí àti ẹni tó bá ṣe nǹkan tí ò dáa ó ti di dandan ò káwọn sọ fún un. Wọ́n ní sẹ́yìn gómìnà Siminalayi Fubara tó jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Cross River, òun gangan làwọn gbà ó tí àwọn sì fi àgbà ọ̀jẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ ọ̀hún lé lọ́wọ́ ní àkókò yìí kọjá wọ ìwọ́kọ́ làgbà ọ̀jẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP lọ́rọ̀ tí wọ́n sọ fún ẹni tó jẹ́ mínísítà fún olúlu lẹ́wà Barrister Nyesom Wike.
Wòkúbọ̀.
Ó ṣeun o.
Happy birthday to you.
Wò ṣé wo bá mi fà á sí.
Mo fà á.
Ẹ o, Sanwó-Olú mọ̀ ní ọmọ ẹ̀gbọ́n mọ́ mi, ọmọ ẹ̀gbọ́n mọ́ mi Sanwó-Olú.
Fẹ́ràn kéèyàn máa mú irọ́ ńlẹ̀.
Ọmọ ẹ̀gbọ́n mọ́ mi Sanwó-Olú, ó ní mọ̀ tí mo dó mọ̀ ti bá IG yẹn Ẹgbẹ́tògún, ó mọ̀ bọ̀ yọ̀ ọ́ lérò bó ṣe pé 60 years òdò ṣe ayẹyẹ ọjọ́ bí o.
Ẹgbẹ́tòkun sọjọ́ bí. Èyí.
Ẹ o, ṣé o sì rí bẹ́ẹ̀ wọ́n fi mí purọ́? Ṣé wàá rí wọn o, gómìnà ìpínlẹ̀ Èkó yẹn, ẹ̀gbọ́n mọ́ mi ìyákùn ẹ̀ Babájídé Sanwó-Olú, ó ní mọ̀ tí mú odó mọ̀ tí mú odó mọ̀ tí dúpẹ́ yìí o, ó mọ̀ tí bá ọ̀nà yóò ṣe IG, Inspector General of Police Káyọ̀dé Ẹgbẹ́tòkun, ó mọ̀ tí bọ́ yọ o lẹ́yìn bó ṣe kí ni ó ṣe pé ó ṣe ayẹyẹ ọjọ́ òbí tó pé 60 years o nínú ọ̀fọ̀ yìí òun mú ránṣẹ́ ní ànádé yóò gba ọ̀nà yóò ṣe ọ̀nà yìí sí ètò òwò yìnyẹn ìyákùn Ẹgbóyèga Akọ́sílẹ̀. Ó wàá fi Sanwó-Olú ó yóò mọ̀ ṣe kí yóò ṣe àpèjúwe Ẹgbẹ́tòkun gẹ́gẹ́ bí ṣe ọ̀nà yóò pé fi òun dédé ayé ẹ̀ òun jì o, òun ṣe òṣìṣẹ́ ìjọba yẹn pé fi ó má yẹ òun jì lórí pé fi ó dì ṣe lóòótọ́ àti ọ̀nà yóò dùgbọ́ mú ọkàn tán. Òun àfọ̀ yìí o, òye fọ̀ fi Sanwó-Olú yóò fi Ẹgbẹ́tòkun fi oníṣẹ́ ọ̀nà kan pé fi ó ní ọpọlọ o tó jẹ́ pé fi àwọn òrírí ẹ̀ láì gan ẹ̀ ó mú ṣe òun yóò sàn. Ó wá wí yìí o, òye fọ̀ fi Ẹgbẹ́tòkun yìí o, àwọn fi òun yóò ṣe ọ̀nà pé fi ó ṣe òṣìṣẹ́ ìjọba ló mú un dó sìn pẹ̀lú dédédé tinútinú ẹ̀ yìí o. Àìwà mílẹ̀dẹ̀ àìfi gómìnà o, ẹ̀ ó wà fi ní ó kọ́ tòun o àti ó kọ́ mọ̀lẹ́bí wọn o àti ó kọ́ ní ó kọ́ ìjọba o, ìṣèjọba wọn o àti dédédé àwọn èèyàn ti ìpínlẹ̀ Èkó fi hàn mọ̀ kí inspector yẹn IG ọlọ́pàá yẹn Káyọ̀dé Ẹgbẹ́tòkun fi hàn mọ̀ kí wọn fi mọ̀ kú oyè o wọn ti ayẹyẹ ọjọ́ bí ìyẹn 60 years birthday yìí ń ṣe o, finagbá náà lè dùn máa ẹ̀ fi ojú ẹ̀ fi ayé ìmọ̀dún o fi Fi ìmọ̀dún aṣọ jẹ́ mí ẹ̀ o Nínú owó, nínú ọlá, nínú ọrọ̀, mo ti mú tèmi sí o.
Àṣẹ. Àmín àṣẹ.
Fi òun ní àwọn ọmọ tí a ṣe kí ni o ti a lò tọdún ẹ wá yìí o.
Inú ọmọ tuntun.
Ah, mo tún tẹ̀ sí.
Mo mú tèmi sí.
Àyè wà fọ̀bẹ́ yìí o, àyè fi àmọ́ kí o fi ìmọ̀dún àṣejẹ́mi ẹ̀ pẹ̀lú ayé àti àlàáfíà tó bá ìfẹ́ kà ẹ̀kọ́ ní níwòrán Punch onímọ̀ra yìí.
Ọ̀dà àjẹkẹ́mi ọgbà ìpínlẹ̀ Edo lọ sórí Ìgbódàrò ti fi ọ̀rọ̀ léde àti ẹgbẹ́ òṣèlú PDP o. Wọ́n ní ìbò àti pàṣẹ́ntéèjì tó tó 65 ló dájú dáadáa pé Ìgbódàrò ní èèyàn nínú ìbò gómìnà tí wọ́n dì ní nǹkan bíi ọ̀sẹ̀ 3 sákòókò tá a wà yìí. Ẹgbẹ́ òṣèlú PDP tìpínlẹ̀ Edo ni wọ́n ti fi àrídájú sọ̀rọ̀ pé ètò ìdìbò gómìnà tó fẹ́ dì ní ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, wọ́n lọ dá wọn lójú dáadáa pé sẹ́ẹ̀ rí dókítà Azo Ìgbódàlò lọ́jọ́ yìí pé pàṣẹ́ntéèjì tí ó ní yóò tó 65, èyí 65% ni ó ní nínú ètò ìdìbò gómìnà tán fẹ́ di. Wọ́n nítorí wípé àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú PDP àti àwọn tó jẹ́ akọ̀wé ẹgbẹ́ òṣèlú PDP, èyí Mr Debo Ológun Àbá, ni wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún léde lórí ẹ̀ka ìròyìn o, tí wọ́n sì lọ dá wọn lójú dáadáa. Èyí nílùú Àbújá ni wọ́n ti sọ pé sẹ́ẹ̀rì ó dá wọn lójú dáadáa pé dókítà Ighodalo Azue ní ó jáwé olúborí nípínlẹ̀ Edo, torí pé àwọn ọ̀rọ̀ ìbò tí ó ní yọ̀pọ̀ jambutu ni. Wọ́n ní Ológun Àgbà tó sọ̀rọ̀ jáde, ó ní sẹ́ẹ̀rí Ighodalo tó jẹ́ pé ó jẹ́ ẹni tó máa ń ronú dáadáa, ó sì jẹ́ ẹni tó ní òótọ́ àti ọkàn akin. Ó ní là ń ṣe gbàgẹ́ ti jẹ́ olùdíje sí ipò gómìnà nípínlẹ̀ Edo. Ó ní tó sì dá wọn lójú dáadáa wípé yóò ràn àwọn aráàlú lọ́wọ́, ìyún àwọn citizen, pé yóò ràn wọ́n lọ́wọ́ dáadáa. Wọ́n ní ẹ wá rí ìjọba àbílẹ̀ 18 tí ń bẹ nípínlẹ̀ Ẹdó, gbogbo ẹ̀ pátápátá ni ó ti ní ìbò, tó sì jẹ́ pé ó dá wọn lójú pé yóò jáwé olúborí fún ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní yọ àwọn kan ní pera wọn yí pé àwọn ọmọ gbà nǹkan kan dànù, wọ́n lòun wọ́n gbà gbogbo wọn dànù ni pẹ̀lú pàṣẹ́ntéèjì tó lágbára dáadáa ìní ò fi gba gbogbo wọn kúrò ńlẹ̀ tí ó sì jáwé olúborí gẹ́gẹ́ bí gómìnà ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní sẹ́rí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress yun àti ẹni tó jẹ́ olùdíje wọn, èyí sẹ́nitọ̀ Monday Okpebholo, wọ́n ní àwọn náà ti ń sọ àwọn ọ̀rọ̀ kan o tó yàtọ̀ sí nǹkan tí àwọn ń sọ pé káwọn èèyàn wá fọwọ́ ti àwọn lẹ́yìn. Ó ní ṣùgbọ́n òun o, òun olóògùn àgbà, òun sọ ní sẹ́ẹ̀ pé kẹ́ ẹ fi ọwọ́ ti Ìgbódalò lẹ́yìn kó di gómìnà wọn ní ìpínlẹ̀ Edo. Ó ní tẹ́ ẹ bá dìbò yàn tó bá di gómìnà, yóò tẹ̀ wájú nínú sí akin náà, inú tí akin tí ẹni tó jẹ́ gómìnà lọ́wọ́lọ́wọ́ ń ṣe. Wọ́n ní yóò tẹ̀ wájú nínú sí akin tó sì jẹ́ pé àwọn nǹkan tó lágbára ni ó máa ṣe gẹ́gẹ́ bí gómìnà. Wọ́n ní àwọn wá rọ àwọn ẹ̀ka INEC tìpínlẹ̀ ọ̀hún pé gbogbo biodata àwọn pátápátá kí wọ́n rí i pé wọ́n fi gbogbo ẹ̀ léde o, kán mọ́ gbà láti máa jẹ́ pé wọ́n máa lo àwọn emoji, àwọn àwòrán kọ̀ọ̀kan àti àwọn fọ́tò tí ò lágbára bò ó mọ́lẹ̀. Wọ́n ní kán gbé gbogbo ẹ̀ pátápátá jáde káwọn èèyàn ó lè rí wípé eléyìí jáwé olúborí ni. Wọ́n nítorí wípé ó dá wọn lójú dáadáa. Wọ́n ní sẹ́ẹ̀tì ẹ̀rí, wọ́n ní àwọn kan ti ń gbé àwọn tọ́ọ̀gì, wọ́n ti ń kó wọn wọ ìpínlẹ̀ Ẹdó. Wọ́n ní tó ń kó àwọn eégún masquerade, wọ́n ní ń kó wọn wọ ìpínlẹ̀ Ẹdó, wọ́n ní láti lè mọ dẹ́rùba àwọn ènìyàn. Ológun àgbà ní kìnnìn, ó ní ẹ má dá wọn lóhùn jàre, ẹgbẹ́ òṣèlú PDP ní ó jáwé olúborí èyí inú ètò ìdìbò gómìnà tó ń fẹ́ dìde ìpínlẹ̀ Ẹdó. Ó ní ẹ sájà fi aṣọ Ìgbódà lòólẹ̀ torí pé òun gangan ni gómìnà.
Gómìnà olóhùn là ń sìn sọ wípé yóò wọlé o gẹ́gẹ́ bí gómìnà wọn nípínlẹ̀ Ẹdó. Ẹgbẹ́ òṣèlú PDP sọ̀rọ̀ tó dá wọn lójú dáadáa. Ọ̀pọ̀ nínú ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní, wọ́n ní olóògùn àgbà lọ́mọ̀ tó sọ̀rọ̀. Ó ní gbín wàá Ìgbódalò tó jẹ́ wípé ó ti kàǹpé dáadáa látọjọ́ Ìṣẹ́gun ló ti ń kàǹpé pẹ̀lú ìyàwó rẹ̀ Ìfẹ́yìn wà ní tó jẹ́ wípé ó kò nú ẹgbẹ́ òṣèlú kan, ó wá bá ẹni tó jẹ́ ok tó ní ẹnu mi àgò. Wọ́n ní tí wọ́n ń lùlù ìtẹ̀síwájú fún ẹgbẹ́ òṣèlú ọkọ rẹ̀, ẹ̀yìn aṣọ Ìgbódalò dókítà. Ó ní Ìfẹ́yìn wà tó jẹ́ pé ó ti sọ̀rọ̀ jáde, ó ti bá àwọn Ìgbò sọ̀rọ̀ ẹ̀yìn onípínlẹ̀ ọ̀hún wípé sẹ́ẹ̀ rí, ó ní gbogbo àwọn ọ̀nà tí ó ń bẹ nípínlẹ̀ ọ̀hún tí wọ́n ṣe tó dáhùn, ó ní yóò tún wá sí, yóò tún wá dáa jù bẹ́ẹ̀ lọ. Ó ní sẹ́ẹ̀ rí gbogbo ọ̀nà Ring Road, ọ̀nà alábala méjì méjì Ring Road ní sàn o. Ó ní gbogbo ọ̀nà tó lọ sí Mísàn, ó ní gbogbo ọ̀nà tó lọ tó wá sí ìpínlẹ̀ Benin, ó ní àwọn ọ̀nà táwọn kan sọ pé ọ̀nà wọn ọ̀dà, ọ̀nà wọn ọ̀dà, ó ní tí aṣọ Ìgbódalò bá débẹ̀ tán, ó ní lọ́nà òun ó tún wá da sí ju bó ti wà lọ. Ọ̀rọ̀ pọ̀ lábẹ́ ìròyìn yìí. Tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, tẹ́ fẹ́ gba ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ẹ lọ ra ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní, kẹ́ẹ̀ka kẹ́ gba ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀ ń bẹ̀.
Lẹ́.
O ṣeun.
Wé àmọ́ mi.
Wàá mú mi tó bá yá.
Bẹ́ẹ̀ yóò níbi mo ra bẹ́ẹ̀ mo ti yí abíyá níbí yìí àti mú dájú fi dí àmọ́ mú dáhùn ṣe kí dáhùn ṣe ètò ìnáwó nínágbá ń àwọn ọ̀dọ́ o ẹ̀ ò dáhùn lè kí dáhùn lè ká ṣe ètò ọ̀gbìn o. Ọ̀nà ìkàwé ṣe ọba láyé ní Abíá onímọ̀ fọ̀bẹ́dẹ́ gíyàn ìjọba yìí o. Ọ̀nì yóò ṣe ẹ̀ lérò bí ohun jíjẹ ló ṣe ní agbára ní orílẹ̀-èdè Nàìjíríà yìí ní ó dèdè lórí gógógógó. Àwọn oníyàmọ̀ tuntun yóò dá fi náwó agíyàn àwọn ìjọba òfin àkàwà o. Àdáṣe kí àdáṣe ètò mọ́ yá ń àwọn ọ̀dọ́ dáṣe ètò nínú agbára ń wọn dáwọn ọ̀dọ́ náà lè ṣe kí ìdá lè ka ṣe oko o. Gẹ́gẹ́ bí sàmúlẹ̀dẹ̀ ọ̀ní wá ṣe lága ló tún ṣe ọbaláyé ní Ezeudo ní tíátà Ìgbò yẹn ní Ukwu Kingdom, ìyẹn Umozongbo ní ìjọba ìbílẹ̀ Arochukwu. Òun ní ẹ̀hún mọ̀tò yìí o, ìyẹn His Royal Majesty Ezelinus Nto Mba. Òun ní mọ̀ fọ̀ yìí, ó wà mú, ó wà ṣe, ó wà fọ̀ yìí, ó fi ìmọ̀ ọmọ yìí, ó wà mú, ó fọ̀ yìí o ní àròfin o nígi yìí yẹn ṣe ọdún oṣù jíjẹ tuntun yìí yẹn pè ní Iriji 2020, ọdún 2024 òyàn ṣe ní Àtàgbò Ukwu Kingdom o ní Umuzomgbo. Àìwá fọ̀ yìí o, ọba aládẹ́ni wa fọ̀, ó wá pa wà ń ìjọba àpapọ̀ àti àwọn ìjọba ti ìpínlẹ̀ fi kí wọ́n ṣe kí n dáa ṣe mú yá mú àwọn ọ̀dọ́ o dáadí àwọn ènìyàn dáadáa ṣe kí n dáa náà padà sí iṣẹ́ ọ̀gbìn o ní dálẹ́jọ ṣe kí n dálẹ́jọ bá ọ̀wọ́n gógó jíjẹ dálẹ́ bọ̀wọ̀ ìjàkadì o ní ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó mọ̀ fọ̀ yìí lérò bí oúnjẹ dédé bó ṣe ń gógógógó ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wà fọ̀ o, ó fi dí olúkálùkù tó bá jẹ ohun jíjẹ ẹ̀ ò dáadáa kó dá jẹun jíjẹ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Yíyá rí fọ̀ fi ohun jíjẹ á pọ̀, fi ohun jíjẹ ẹ̀ ní ń fi ìyá fi àwọn kàngán lágan ẹ̀ tó ṣe kíní kan yín olúkálùkù ọkọ̀ olúkálùkù yá balẹ̀. Ó wà fọ̀ yìí o, ó fi bẹ́ẹ̀ yìí o, ó fi ní àbátan òfin ní orílẹ̀-èdè wa Nàìjíríà o, ó fi dán ṣe kíyìn dán ṣe ètò ìnáwó nínágbá nípa ti ohun ọ̀gbìn mú àwọn ọ̀dọ́ dí àwọn èèyàn ṣe kíyìn dán padà wá sí nọ́mbà tí wọ́n ká ṣe oko. Ó wà fọ̀ yìí o, ó fọ̀ fi bẹ́ẹ̀ yìí o, ó fi dán ṣe àwọn ohun iṣẹ́ ìgbàlódé yìí àwọn ọ̀dọ́ dán lò dán bẹ̀ sí dá àwọn iye iṣẹ́ ọ̀gbìn jíjẹ ìdán pèsè yìí wọ̀n ìdán pèsè ẹ̀wọ̀n wọn. Ó fi nígbà bá ti ṣe yìí o, nígbà bá ti padà wò dáwọn ọ̀dọ́ dán ti mú dán ti wá dán ti bẹ̀ sí wákàdá kó o. Ó fi oríṣiríṣi jíjẹ yìí ó ní ara lẹ̀ yìí tó pé fi nǹkan wa olúkálùkù gángan bá ti jẹ ẹ̀ o, àtún náà àǹfààní fi hàn fẹ́ tọ́ àbí àwọn nǹkan bá dẹ̀ tó fẹ́ tọ́ ẹni wá ṣe owó yìí ní àgbá ayẹyẹ hàn tó tọ́. Ó mọ̀ fọ̀ yìí, ó fi dí àmú ṣe kí ní ọ̀nà àti dí alẹ́ dojúkọ òṣẹ́ ebi ìyẹ́pa wa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí yóò ní ìwọ̀n mọ̀dẹ̀ sí fọ yìí yóò tó bá fẹ́ ká ẹ̀kọ́ ìròyìn níwòrìn Punch ìbọn ra ẹbí adala mọ́kóbé.
A lọ mọ́kò, kò sí wàhálà. Àkókò wa ti lọ, mo sì ní kókó ìwé ìròyìn tí ń bẹ lọ́dọ̀ mi sórí ìpínlẹ̀ Èdó. Mo sì wá ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti sọ̀rọ̀ jáde. Wọ́n ní kíni gbogbo ìlànà tí ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà nípínlẹ̀ Èdó, Adams Oshiomhole làálẹ̀, òun ni ẹni tó jẹ́ òdíje sí ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, Sẹ́nitọ́ Monday Okpebholo, ìyẹn ó tẹ̀lé. Ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Èdó ni wọ́n ti sọ̀rọ̀ jáde o. Wọ́n ní sẹ́ erétò ìdìbò gómìnà tí wọ́n fẹ́ dì ní ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, àwọn ìlànà tí ẹni tó ti gbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èdó, èyún Adams Oshiomhole làálẹ̀, ní Monday Okpebholo ọmọ tẹ̀lé tó bá ti di gómìnà wọn tán nípínlẹ̀ Èdó. Wọ́n lọ dá wọn lójú dáadáa pé torí gbà tó fi jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Èdó, wọ́n ló ṣe dáadáa. Wọ́n nítorí nígbà yìí ló ti wọ́n náà lọ́fàá tó fi di sẹ́nẹ́tọ̀ lákòókò tá a wà yìí, èyún Sẹ́nẹ́tọ̀ Adams Oshiomhole. Wọ́n ní sẹ́ wá rí Okpebholo tó ti fi ọ̀rọ̀ léde pé lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC tó ń wọ̀ ọ̀hún, ó ní gbogbo wọ́ọ̀dù wọ́ọ̀dù ló ti ṣe ìpolongo òbòdé. Wọ́n ní débi pé àwọn òfíà èèyàn ìjọba àbílẹ̀ òfíà gan gbogbo bẹ̀ pátá ló ti dé tó ti ṣe ìpolongo òbò. Wọ́n ní sẹ́ wá rí ìlànà tí Adams Oshiomhole làálẹ̀, wọ́n Ní ó tẹ̀lé o. Wọ́n ní kódà kò ní tẹ̀lé ètí Godwin Obaseki ńlá lẹ̀. Wọ́n ní torí pé láti ìgbà tí Godwin Obaseki ti gba ètò ìṣèlú láti ọdún 2016, wọ́n ní ó ti pààrọ̀ àwọn ohun tó pọ̀. Wọ́n ní ṣùgbọ́n ìlànà tí Adams Oshiomhole làálẹ̀ òun gangan ni sẹ́nitọ̀ Monday ni ó tẹ̀lé. Wọ́n ní yóò sì ṣe dáadáa. Wọ́n ló dá wọn lójú yìí pé yóò jáwé olúborí gẹ́gẹ́ bí gómìnà wọn nípínlẹ̀ Ẹdó. Wọ́n ní sẹ́rí ní àwọn ìlú tá a mọ̀ sí ọ̀kadà, àwọn ìlú tí ó ń bẹ ní ọ̀kadà, Okpebholo ti ṣe ìpolongo òbòdé gbogbo ọbẹ̀ tó sì ti fi ọ̀rọ̀ dá wọn lójú pé àwọn iléèwé tí wọ́n fẹ́ gbogbo ẹ̀ pátápátá ń lòun ó tún ṣe tí ó rẹwà dáadáa. Ó ní tí ó ṣe é wò lójú. Ẹgbẹ́ òṣèlú APC tí wàá fi ọ̀rọ̀ léde o, tí wọ́n ti rọ gbogbo àwọn olùdìbò ní ìpínlẹ̀ ọ̀hún pé sẹ́ẹ̀rí Monday tó fẹ́ jẹ́ òdíje àwọn sípò gómìnà, wọ́n ní yóò ṣe dáadáa. Wọ́n ní sẹ́bàá làwọn sọ pé ó ti kàn sí gbogbo àwọn ìlú táwọn ń pè ní ọ̀kadà, tó sì ti ṣe ìpolongo òbò fún gbogbo àwọn tó ń bẹ níbẹ̀ tí wọ́n jẹ́ olùdìbò nípínlẹ̀ Ẹdó. Wọ́n ní Okpebholo tó náà jẹ́ olùdíje, wọ́n ní bó tiẹ̀ jẹ́ pé Dennis Idahosa òun náà ti ń rọ àwọn èèyàn pé kán dìbò àbí nǹkan kan. Wọ́n ní tí gbogbo wọn ń bẹ̀bẹ̀ pé sẹ́rẹ́gbẹ́ òṣèlú APC ń làwọn wá ń sọ báyìí o pé kán dákun òkan fọwọ́ ti àwọn lẹ́yìn fún ẹni táwọn fún ní tíkẹ́ẹ̀tì láti jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Ẹdó. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀, ṣùgbọ́n torí àkókò wa, ọjọ́ ti lọ o, wọ́n sẹ́nu dúró sẹ́nu, ọjọ́ wa ti lọ.
Níbẹ̀ yìí oníbí yìí Benue múra níbí yìí, àwọn darandaran láti mú dán ti pa ọ̀nà kò ṣe lága ẹgbẹ́ òṣèlú Labour Party ní Benue o. Àwọn afurasí agbébọn náà ṣe dáadáa, àwọn onímọ̀ pa ọ̀nà òṣèlú lága Labour Party yìí ò ní Ìgúnmọ́lé ní Ward 1 ni o. Àwọn àmúyílédè o di okò èdè ṣe ìyàkùn Sunday ó ṣe àfi ilé ògbé òun ní àmọ́ mú dán àmọ́ làbọ̀n pa yìí o nígi yìí ọmọlọ́mọdé wa náà ti oko òun àti àwọn ọ̀rẹ́ mẹ́hún níbẹ̀ tí wá o ẹ̀, ṣùgbọ́n àwọn yòókù àwọn mẹ́hún kò láì gan ẹ̀yìn wọn láì gan owó kó wọn yọ, ṣùgbọ́n ṣá àwọn máa pa yánnayànna àyẹ̀ wá fọ o. Àyẹ̀ fi àwọn afúnwasí wọ̀nyí o, àwọn ní dáadáa àwọn ní mọ̀ gbé àbọ̀n yìí onígẹ̀ wá nìkan bí ọwọ́ aago 4:30 nùwọ̀lẹ́ ẹ̀bẹ̀ ní àmọ́ fi àti mú dán ti yọ sí wọn yìí ò jìjà. Àyẹ̀ fi àwọn wọ̀nyẹn ṣe àmọ̀dì mú dán rírọ̀ ọ̀kadà tún wọn yìí o. Àwọn ọ̀ní mẹ́ta mẹ́ta ní ọ̀kadà àwọn òní àmọ̀ ṣe yóò dẹ̀ ń wá yìí o. Ẹbí àdì tí mú dán ti ṣẹ̀ bù wọn yìí o, dán ti lù àbọ̀n sí lága yìí o, dán dẹ̀ pọ̀. Àyẹ̀ fi gàn ti pọ̀ ká ẹbẹ̀ àwọn òkú dán ṣe kí dán ti sá, ṣùgbọ́n àwọn yòókù ẹ̀yàn mú ẹ̀yàn máa pa yánnayànna ọ̀dọ́lọ́dọ̀ ṣàná. Tó bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ nínú ìwé Daily Post onírúurú ID tó ká lọ ibẹ̀ ni náà ọmọkùnrin kan náà dáwọ́ mọ̀ ti bọ́ yóò tó ti jántó o níbí yìí ti mú tipátipá ló ti ń bá ọmọbìnrin ọmọ kékeré ọmọ ọdún 13 tó ń bọ̀ lòpọ̀ ní Ògùn yìí o. Ọmọkùnrin yóò ṣe ọmọ ọdún 55 years old, ìyẹn Hasan Wasiu, òun ni àmọ́ ti mú yìí ní ìpínlẹ̀ Ògùn gbà wọ́n wọn ọlọ́pàá tibẹ̀ lẹ́yìn bó ṣe mú tó ti ṣe mú tipátipá bá ọmọ ọdún 13 ọmọ ìyálé wọn tó ṣe ń bọ̀ lòpọ̀ ní Ṣàgámù o ní ìpínlẹ̀ náà. Àìfi Wasiu mọ̀ mú ọgbọ́n dómítà ọmọ yìí ó fi dó wá gbà sóòtù dó wá gba bisikíìtì ó mọ̀ ń tán wọnú ogun ó pò ó, ìyẹn yàrá ẹ̀ o ní Fálọ̀wọ̀ Street yìí o ní mọ̀kàn wà fi ibẹ̀ òun mọ̀ ti ṣiṣẹ́ lábí yìí o, ṣùgbọ́n nígi yọnu yóò wá dáhùn yẹn lọ́pàá. Ọmọlọ́lá Odùtọ́lá ó fọ̀ ní ànàdé yóò fi afọ àsínìyàn tí mú òṣùgbọ́n ó ti ṣẹ̀ sí òfin o. Àwọn àmúyílédè wọn fi òjò yìí o iye ọ̀nì yóò ṣe bàbá ọmọ nìmọ̀ wá sí àgọ́ ọlọ́pàá tó wà mú ẹ̀sùn tó wà mú kàn wọ́n fi lágbájá bẹ́ẹ̀ yìí òfin ó mọ̀ pé ọmọ òun o fi ó pé ó pé ó tán wọnú ogun pò ní August 26 èèyàn ọdún 2024. Ibẹ̀ ń mọ̀ sí tó dẹ̀ mú ó bá ọmọ ní bá mú tipátipá ọmọ ní àjọṣepọ̀. Àyìn fi ọmọ ní ẹ ó bẹ̀ sí mú ẹ ẹ̀jẹ̀ ẹ̀pọ́n ẹbẹ̀ sí pọ́n ní ọmọ náà o tíbi ìyá ọmọ náà dàṣà mú náà gbé ọmọ náà lọ sí ilé ìwòsàn àṣà àti fi àti mú ọmọkùnrin náà bẹ́ẹ̀ yìí o. Tó bá fẹ́ kàkúrẹ́ nínú ìwé Daily Post ibẹ̀ ń ra.
Ìròyìn lè lọ́gbẹ̀yìn lọ́dọ̀ mi kó tó di pa àmọ́ lọ. Àwọn tí wọ́n jẹ́ lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ń sọ̀rọ̀ láàrin ìjà tó ń bẹ láàrin ẹni tá a mọ̀ sí ọba ìlú Ògbómọ̀ṣọ́, ìyẹn ọba Ghandi Afọlábí Ọláoyè tá a mọ̀ sí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, àti ẹni tó jẹ́ ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ìyẹn ìmáàmù Tọ́lẹ̀ Tayélára, látàrí bí gbólóhùn asọ̀ ti wà láàrin àwọn méjèèjì. Wọ́n ní ọba ìlú ò ní àǹfààní láti yọ ẹni tó jẹ́ ìmáàmù. Lọ̀rọ̀ tó ń jáde láti ọ̀nà ẹni tí a mọ̀ sí Olúgbọ́n tìlú Igbọ́n, Olúgbọ́n ti ìlú Igbọ́n, ọba Francis Alao ló fi ọ̀rọ̀ ọ̀hún léde o. Ó ní bó tilẹ̀ jẹ́ pé àwọn ọba aláyé gangan ní igbákejì òrìṣà, wọ́n ní ṣùgbọ́n kò sẹ́ni tó lágbára àbí àǹfààní láti lè máa rí àwọn ọba aláyé fín. Wọ́n ní ṣùgbọ́n ìjà tó ń ṣẹlẹ̀ láàrin ọba ìlú Ògbómọ̀ṣọ́, ìyún Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ọba Ghandi Ọláoyè Afọlábí, wọ́n ní tọ́jà pé lọ́jọ́ Jímọ̀ tó kọjá yìí ni bàbá òun wá yẹn ni tá a mọ̀ sí Ṣèyí Kàbíbù Ayélára gẹ́gẹ́ bí ìmáàmù tinú ààfin ọ̀hún nílùú Ògbómọ̀ṣọ́. Wọ́n ní sẹ́yìn wá rí àwọn mùsùlùmí ni wọ́n ti ń sọ̀kọ̀kan èjèèjì ọ̀rọ̀ látàrí bó ti jẹ́ pé wọ́n yan Táílì Ayélára tó jẹ́ ìmáàmù àgbà tìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n sì fi ẹlòmíì rọ́pò rẹ̀, èyí ò ní ààfin ọba tìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n ní àá gbólóhùn aṣọ òun lágbára pọ̀. Ẹni tó jẹ́ ìmáàmù tìlú Ògbómọ̀ṣọ́ ọ̀hún pé ìwà ìtọ́ ló wù o, ṣùgbọ́n kò sí bó tilẹ̀ wù kóre, ó yẹ kó tọrọ gáfárà ni. Ṣùgbọ́n ìwà tí bàbá tí wọ́n jẹ́ ọba ìlú Ògbómọ̀ṣọ́ ọ̀hún náà wù, èyí ò bàbá ọba Afọlábí Ghandi Ọláoyè, wọ́n ní tí wọ́n yan ìmáàmù míì fún ààfin ọba, wọ́n ní ó fẹ́ kù díẹ̀ káàtó, ṣùgbọ́n wàhálà àti gbogbo tó Fa gbogbo wàhálà ọ̀hún ló wá láti ẹni tí ó jẹ́ ìmáàmù tìlú Ògbómọ̀ṣọ́, ìyún ìmáàmù Tọ́lẹ̀ àti Ayílára, tó jẹ́ ìmáàmù àgbà ti ìlú Ògbómọ̀ṣọ́. Ìròyìn pọ́ńbẹ̀ n ò lè kà á tán torí àkókò wa, torí ètò wa pọ̀ nínú iléeṣẹ́ wa. Tó ìhà yín láti máa ṣẹ́gilé ìròyìn tó ń gbóná fẹlifẹli.
Ń wo òyìn yíyẹ kú lálá.
Ìròyìn tó ń gbóná fẹlifẹli tó ń yọrùkú lálálá títí òwúrọ̀ ọ̀la tí ẹ tún máa pàdé èmi àti akẹgbẹ́ mi lórí ìròyìn tó ń gbóná fẹlifẹli àti ìròyìn tó ń gbóná yàjó yàjó. Ọ̀dẹ́dọ̀gbọ̀n Àìsáyà ló kọ́ tèmi jẹ́ o. Adúpẹ́ làwọn tí ń bẹnu ilé agbára o, àwọn tó ń gbọ́ wa, ẹ̀yin tẹ́ ń wò wá, ibi tẹ́ tí ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di o, ìdí tẹ́ fi ń jókòó ò ní ya o láṣẹ Èdùmàrè o. Ẹ ṣé o, òkè òkè lẹ́mọ̀ lọ o, ẹ̀ní wálẹ̀ o.
Àṣebàyè ẹni lè jùbẹ́ lọ ọkọ̀ tèmi oṣù olúwa ṣe òní jàlè dínkù èmi ní kí wọ́n fi wé ayọ̀ àti àlàáfíà ń pàdé yìí ó dàbọ̀.